Àràmàdà ọmọ kan tójú rẹ̀ ò mà ríran mọ́. Ẹ wá wo ṣé ìyanu tó ń ṣe. Ìyá rẹ̀ mà sọ gbogbo àwọn nǹkan tí ọmọ yìí máa ń ṣe, ńṣe ló máa ń ya gbogbo ènìyàn lẹ́nu. Kódà ìyá rẹ̀ tún wá sọ débi wípé òun ò mà mọ̀ bóyá kàn ń fi í parọ́ wípé òun ò mà ríran mọ́ ni o, nítorí pé gbogbo ìwà àti ìṣesí rẹ̀ ń ló máa ń jọ èèyàn tó ríran. Wàláyì, gbogbo àyẹ̀wò táwọn sì ti ṣe, wọ́n máa ń sọ pé ọmọ yìí ò ríran mọ́ ni o, ṣùgbọ́n gbogbo ìwà àti ìṣesí rẹ̀ ó ń jọ bí ẹni pé ó mà ríran mà ní. Àbọ̀mọ yìí ń tàn mí mà ní. Ẹ mà wá wo nǹkan tí ọmọ yìí ń ṣe lóòótọ́ àti gbogbo nǹkan tó dá lára, ọpọlọ pípé àti làákàyè tó tún bẹ lórí ọmọ yìí kò mà lẹ́lẹ́gbẹ́ rárá. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ wọ́n gbọ́rọ̀ lẹ́nu ọmọ yìí kẹ́ ẹ bá lè mọ̀ wípé àwọn ọmọ àràmàdà kan mà wà tó yẹ ká máa wò láti fi ṣe ìrírí ayé ńlá o. Àní nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Àwìlàdé ọ̀rọ̀ bùṣe, ibi àwìlàdé ọ̀rọ̀ bùṣe, kọ́kọ́rọ́ alátẹ o, ibi àwìlàdé ọ̀rọ̀ bùṣe. Ọmọkùnrin tí à ń wò lójú ìwòran yìí yẹ wò dáadáa, kò ríran kankan. Ó lè má ní tìta o, ṣùgbọ́n lójú inú.
Yé kọ́kọ́rọ́ alátẹ.
Ó lè má ní ojú ṣùgbọ́n ní làákàyè. Ó lè má ní irú ojú tẹ́ ẹ ní ṣùgbọ́n lọ́n fún lọ́pọlọ. Èèyàn ni.
Létí létí.
Conditions alágbára dọ̀lẹ́. Tó mú ni yẹn o mọ̀ o mọ̀.
Tẹ̀tẹ̀.
Conditions alágbára dọ̀lẹ́. Condition tí o wà kò pé o ṣe níláárí. Wo ó yá káalẹ́.
Ẹ káalẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ní ìjọ tí ó ti ṣe díẹ̀ wọ̀, èmi àtàbúrò mi jọ ní misunderstanding, mo wá nà ó, bú mi jọ̀nà, mo wá nà mẹ́mi sì lọ mú oògùn tó fi ń rò mọ̀lánú náà fọ́ mọ́ mi lórí mọ́ bí ọrùn báyìí náà fọ́ mọ́ mi ní orí. Wọ́n dẹ̀ nà mí gidi ibi tí mo ti wá ń sunkún. Àwọn mo dẹ̀ ní àyè gbọ́dọ̀ bọ́ńlé, tí n bá bọ́ńlé tó bá pọn mi kíní kan, èmi tí ń lo orí gbogbo yín ro mí, gbogbo ẹ̀ ń dùn mí. Tí mo lè kúrò lé nu, mo á kúrò lé fún wọn pé táwọn tó dé táwọn tó máa da oògùn bò mí lórí, mọ́ ẹsẹ̀ máa da oògùn bò mí lórí. Àmọ́ gbogbo àwọn alẹ́ sọ fún wọn dáhùn.
Ẹ bó ló ṣe fẹ́ pọn mi pẹ̀lú condition rẹ̀?
Àwọn máa pọn mi, mo sì máa ń fọṣọ.
Báwo ló ṣe máa ń lọ pọn mi?
Ní ibọ̀ yẹn kò jìn sílé wa púpọ̀ náà bọ̀, ó jìn díẹ̀ bí ká pé láti bí bíbá yìí sí títì.
Daddy ẹ̀ ń kọ́?
Mi ní daddy.
Má ṣe o. School wo ló ń lọ?
HLA.
HLA. Báwo ló so oríran díẹ̀ díẹ̀ ni ẹ ń sọ̀rọ̀?
No.
Orí nǹkan kan?
Bẹ́ẹ̀.
So oríran rí tẹ́lẹ̀?
Tẹ́lẹ̀.
So oríran rí tẹ́lẹ̀ tẹ́lẹ̀?
Mo rí náà rí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ah, ìgbà wo ló wàá ríran mọ́?
Ó ṣẹlẹ̀ pé mo ń bọ̀ láti school náà ni. School yẹn náà mo ń lọ, school tí mo ń lọ the same blind of school ní bọ̀. Mo wá ń bọ̀, tí mo ṣe wá ń bọ̀, ojú mi ṣe sú nìyẹn. Mo wá jábọ́ sí kọ́tà, ẹnìkan ló wá help mi. Wọ́n sà mú mi lọ́dọ̀ mímí, wọ́n sà fún mi, mímí fún mi lóògùn. Ojú yẹn sà là jẹ́ pé alẹ́ nìkan ni mi kì í nà rárá rárá. Ìgbà tó tún wá yá, tó tún wá ṣe díẹ̀, ó tún wá di tí ì nà mọ́ rárá rárá.
Mo kò ṣe pé àti kékeré ló ti rí.
Ẹ bọ̀ mímí ti bá a sọ operation tẹ́lẹ̀ o, tán ti bá a náwó, tán ti bá a ná owó kéèyàn má pa ọ́n bọ̀ ìṣe ìgbà tá ní ìgbà tán ti bá a náwó lé lórí tí kò ti ṣe òun, bóyá ló wá mọ́ bí wọn nú. Mi fẹ́ mi kán máa gbé mi ṣépè, tán máa nà mí tí n bá ti ṣe nǹkan kan tí ò tó wọn, tán máa nà mí, kán máa gbé mi ṣépè. Nǹkan tó fà á nù.
Bó ló ṣe wá débi?
Tí mo ṣe dé bíbá yìí, change wọn náà mo fẹ́ gbà. Àwọn náà, èmi náà máa ṣe, mo fẹ́ gba change wọn, òun mo fi wá wọkọ̀ abẹ́ bíríìjì gan ni. Ọ̀rẹ́ mi kan ní ti lọ́ mọ̀ sùn, mọ́ ní à ìlé sun abẹ́ bíríìjì. Mo sáà ti dá abẹ́ bíríìjì náà, mo wá dúró, kò sí anybody. Mo kàn rántí pé àwọn màmá ń gbọ́ program lágbo ìfẹ́ tán máa ń júwèé bíbá yìí. Mo sá béèrè lọ́wọ́ ọlọ́kọ̀ kan, wọ́n wá ní ọjọ́, mo wá ní ẹ̀jọ̀ ọjọ́ mo ń lọ. Wọ́n wá ní à ibi tí ń ti wọkọ̀ ọjọ́ ó jìnnà bí òun sá fi mí lé ọlọ́kadà. Ọlọ́kadà yẹn ó wá fi mí lé onítaisí. Onítaisí yẹn ló wá gbé mi dé junction yìí. Ó wá ní kẹ́nìkan mú mi fònà, ọ̀nà sì wá mú mi dé ẹnu géètì, mo ṣe wá wọlé.
Alẹ́ ló débi ìjọ náà?
Bẹ́ẹ̀, ẹ ti lọlé, everybody ti lọlé.
Mi tiẹ̀ tí ì lọlé, mo fẹ́ máa lọlé ni àwọn security ń sọ pé ọmọ yìí lòun àti ìyá àwọn jà, tí mo ní wọ́n sílẹ̀kùn fún ẹ kó wọlé. Madam, ẹ káalẹ́.
Ẹ kálẹ́ sà.
Màá fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́. Ìrànlọ́wọ́ tẹ́ ṣe ni pé ọmọ yìí ò parọ́ mọ́ yín rárá.
Bẹ́ẹ̀ni.
Torí ìtẹ́ ẹ ṣe ó sọ.
Gbogbo ìgbìyànjú yín lórí ẹ̀, ó sọ ọ́. Ọmọ ọdún mélòó lọmọ ìwà tí bàbá rẹ̀ fi jáde láyé?
Ọmọ ọdún 1 náà ni.
Àga wọn ti kúrú jù o, n ò rí wọn tààrà o, n ò rí wọn tààrà o, n ò rí wọn o. Báyìí yá wọn lágbélé, báyìí yá wọn lélẹ̀, àga ń kúrú, àwọn ọmọ ìpínlẹ̀ náà sì kúrú díẹ̀. Sẹ́ẹ̀rí pé ẹ ti ga sí ní ìsìn? Ẹ sọ̀rọ̀ sí microphone yẹn, ẹ pẹ̀lẹ́ mà.
Yes sir.
Ah, ẹ ti jìnnà sí microphone jù. Ẹ sì fi gbá microphone. Ọ̀ya.
Yes sir, ẹ kálẹ́ sir.
Ẹ tó bí ọmọ ọdún mélòó lọmọ nígbà tí bàbá rẹ̀ jáde láyé?
Ìjọ ọmọ ọdún 1 àtàbọ̀ lọ.
Ẹ wá bí òun nìkan lẹ bí fún bàbá rẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Irú kú wo ló pa bàbá rẹ̀?
Náà lóòótọ́, mo kàn gbọ́ ní orí rédíò wípé wọ́n ní Sálíù Àdàmú pé ó jáde láyé, wọ́n ní ó ní jàǹbá ọkọ̀. Mo dẹ̀ gbìyànjú àjọlọ náà ní sí Ìjókòdùn àti ẹ̀wà ráwọn fámìlì bàbá rẹ̀, adé poyí poyí poyí. Mo ṣe àgbà ká torí kò kí n ṣe Ìbàdàn.
Ní bàbá rẹ̀?
Bẹ́ẹ̀.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Kútọ́nù ni.
Wọn Kútọ́nù ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti kúrò lọ́dọ̀ rẹ̀ ńgbà náà ni, ẹ sí papọ̀?
Ẹ wá sí papọ̀.
Ok, ẹ kàn gbọ́ pé ó ní jàǹbá ọkọ̀.
Bẹ́ẹ̀ ni.
Lẹ fi lọ́ọ̀bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ rí ẹnì kankan tó kì í ṣe pé bí bàbá rẹ̀ kankan ń béèrè ẹ̀. Kí ló tẹ́ kú tẹ́ kúrò lọ́dọ̀ bàbá rẹ̀ ńgbà yẹn?
Kì í ṣe pé akọra wa náà bẹ́ẹ̀ yẹn náà. Ó fún ọ̀rẹ́ mi kan lóyún, kò tún wá jọ́ ọ̀rẹ́ mi gan, ọ̀rẹ́ ọ̀rẹ́ ni nígbà náà. Sóbí mi ṣe wá gbọ́nú wá bí mi pé à, ọ̀rẹ́ ọ̀rẹ́ mi ló wá fún lóyún. So ó dẹ̀ bẹ̀ mí, ọ̀rọ̀ yẹn tán ti gbà yẹn.
Ọ̀tán tán. Èmi mọ̀ pé bàbá rẹ̀ sẹ́yìn. Ṣé tí ẹdun wọ́n ń pe kinní kan lẹ́dun tí máa jẹ oko èèyàn, tó bá wá jẹ oko wa nínú oko, tó jẹ gbogbo àgbàdo tá a gbìn, tó wá yẹ ká kànra mọ́ bèjì tá a bá dénú ilé, tẹ́dun bá jókòó wa nínú oko, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe.
Ó lè jẹ èèyàn.
Orí yóò ní dàrú dáàdì.
Àmín.
Ìka lọmọ tẹ̀ ń wò yìí.
Láì sọ mi ejò.
Ìka ni kúrò wàhálà mi lórí rẹ̀, mi ì lẹ́nìyàn kan. Ọkọ àkọ́kọ́ tí mo ní kò ní kókó, ẹ̀ẹ̀kejì bẹ́ẹ̀.
Ní bàbá rẹ̀?
Àkọ́kọ́ ni.
Ti bàbá rẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Mo sì tún lọ́kọ kejì náà bẹ́ẹ̀, mo sì fèsì iṣẹ́ mi. Ọ̀dọ̀ mẹ́mi ni ó wá wà. Ṣe mọ̀ bí màá ṣe bí máa kọ̀ bí ìjàgínní yóò dọ̀ àwọn òbí èèyàn, bó bá yẹn gbà sọ́dọ̀. Gbà tó tó bí ọmọ ọdún bíi 7, ó di kó mọ sáńlé. Agbára mi èmi ò dẹ̀ ka torí èmi burú díẹ̀. Wọ́n wá sọ fún mi gbà yẹn pé ọwọ́ bí wọ́n táwọn bá àtìmọ́mọ́ yìí kò kì í dá wọn lóhùn o, torí nígbà náà bí òjé ìran mi ń gbé ńgbà yẹn, yóò wá lọ bí àwọn ilé ọ̀gẹ̀dẹ̀ bí ránṣẹ́, yóò mọ̀wó wọn sá lọ, kò ní wálé. Mo wà pé mi ẹ ló ìyá Yọ̀mí, àwọn òòrà Yọ̀mídé o, láfta 11. Ah, níbo ló wá lè mórí lé? Àbádẹ́ ń gbé yìí mẹ́sùn gbà náà. Nígbà ni èmi náà ń bọ̀, bí mo bá ti lé mi náà ń bọ̀ ní kọ́ wọn bá tún wọlé.
Àwọn tó ti rí o.
Àwọn ti rí ní ibi ọ̀gẹ̀dẹ̀ o, níbi ìsọ̀ ọ̀gẹ̀dẹ̀ lọ́nà tèmídìrẹ́ náà bá níbẹ̀ làwọn ti Bẹ́ẹ̀ ni.
rí. Ìjà tí ń tèso.
Ó ṣà ń ṣe báwọn báwọn. Kódà lọ́jọ́ kan wà tí ò súnlé, wọn ò jẹ́ mi ó gbọ́. Nígbà alẹ́ mọ́ Sunday ní Saturday ní mọ́júmọ́ Sunday, kí ló sì ṣẹlẹ̀? Wọ́n náà rán ráìsì. Nígbà náà ráìsì agolo kò tiẹ̀ tí wọ́n ń gbà 500, wọ́n ṣàfún mọ̀mí ṣàgbowó wọn sá lọ. Ó náwó, kò wálé.
Ibẹ̀ kẹ́ ẹ lo time púpọ̀ jù.
Ó wálé.
Mo fẹ́ kẹ́ máa establish ẹ̀ kọ̀ọ̀kan ni pé ó ti máa ń sá láti kékeré nígbà tó wà lọ́dọ̀ ìyá yín.
Bẹ́ẹ̀ni, ṣe máa ṣe bẹ́ẹ̀. Nígbà tí
Tó fi wá jẹ́ káàyìn tí ì mọ́ o.
Ṣé wá nígbà tí mo wá bímọ mi, mo wá sọ fún mi ní ìmí ẹ̀jọ̀ ìfẹ́ káyọ̀ ọmọ ìbàjẹ́.
Ẹ mú wá.
Ẹjọ́ kó wà lọ́dọ̀ mi.
Bó ṣe dọ́dọ̀ yín nù.
Bó ṣe dọ́dọ̀ mi.
Torí àkókò ni mo fi ṣe bẹ́ẹ̀ yẹn o.
Bó ṣe dọ́dọ̀ mi nù. Gbà tó sì wọ́dọ̀ mi, mo sọ fún mi ìlé wọ́mọ ká o, tó o bá sá yín ju ọ̀nà àpò ń lọ sọ ọ̀nà ni.
Ẹ lè díẹ̀ lóòótọ́.
Bí mo ṣe sọ fún un, ó sì ní òun ò ní sá. Fine, àsìjọ ń gbé, àjọ ń gbé. Gbé òṣàpẹ̀ odi kó máa jí owó mi, yóò wá parọ́ mọ́.
Ó yìnbọn dáadáa ńgbà náà.
Kò rí náà, gbogbo ìwà rẹ̀ ó ní agbára, ó di kó mọ.
Bọ́ọ̀lù ó sì mọ ibi àfọwọ́sí kò ríran.
Ó níyì dáàdi mi ń parọ́. Ó ṣèkánjọ́ kan, ẹni tí mo wà lọ́dọ̀ rẹ̀ nísìn, ó nà, ó sì na second born tèmi bí Aisha lọmọ yẹn ń jẹ́, ó nà gan.
Ọmọ mi ò mọ̀ tètè jẹ́wọ́ nígbà tí ọwọ́ ìyà tó bà ní làpá orí rẹ̀ yìí ó ní tọwọ́ bẹ́ẹ̀tì dùn ún ló wá jẹ́wọ́, torí ó ní ọmọ tí mo bí léhun ó lóun ló mú un.
Ẹ bọ̀ bọ́mọ ìwé òríran bó ah.
Daddy, miracle lọ̀rọ̀ rẹ̀, miracle ni ọ̀rọ̀ ìjẹ́bí rẹ̀ bó ti wulẹ̀ ó mọ kágéyìn náà kò lọ bẹ́ẹ̀. Ṣẹ́wárí ẹ̀ débi ojú rẹ̀, bójú yẹn ò ṣe padà rí iná mọ́ òun ni. Kí ló dé fà á? Gẹ́gẹ́ bí abiyamọ, mo ṣe ìwọ̀nba agbára mi.
Ó sọ bẹ́ẹ̀.
Ṣé nígbà tí a ṣẹ̀ṣẹ̀ láti bí ó tó bí ọmọ ọdún 1.5 ni èmi gẹ́gẹ́ ti ṣàkíyèsí cataract lójú rẹ̀. So àwọn kọ̀ọ̀kan náà rí i, wọ́n dẹ́ pè mí, "Ah, ìyá Ayọ̀mídé, cataract ni lójú ọmọ rẹ̀ yìí." Àwọn kan ní kí n má bàa ṣe o, pé tí n bá bàa ṣe ó lè fa kó má padà rí iná mọ́ o. Àwọn kan ní bá a ṣe ṣe mú pípé yẹn ti wá ń léraléra pẹ̀lú bó ṣe ń dàgbà sí. A bá lọ UCH nígbà náà. Gbà yẹn gan wọn ò tí ní instrument rẹ̀, wọ́n rí fáwa lọ sí Èkó ní Ìdùmọ̀tà nígbà náà. Àṣàrí ṣe ń gbà náà, a tún wá padà wá sí Ẹlẹ́ta. Ó ní iye owó tí mo ná ń bẹ̀ nígbà náà.
Òun náà sọ bẹ́ẹ̀.
Káwá tó padà sí UCH, ó ní iye scan tàyà moroke láì lẹ́ní kankan.
Òun náà sọ.
Àfọlọ́hún.
Wo má sọ ọmọ ìmọ̀ ìyá rẹ̀ nìkan ni wọ́n máa sọ.
Nígbà tí aṣápadà ṣe tó pé owó tí mo ná gbà náà bíi 195 ní ìtajú gàrí lọ o.
Mo ti rò pé ẹ jẹ̀bi ẹ̀ púpọ̀ ní jẹ́ lọ́jọ́ kí n sọ rẹ̀ kó lè fẹjọ́ bóyá ẹ fẹ́ yẹn jẹ torí condition tó wà.
Ìtajú gàrí lọ o. Nígbà náà Oògùn, test, gbogbo ẹ̀ ó ṣàgbọ̀nwó lọ lọ́wọ́ mi. Fine, nígbà tí wọ́n dẹ̀ bá parí ẹ̀, wọ́n ní yóò ṣe glasses 13,500 nígbà náà. Mo sì dáwó lẹ̀, wọ́n bá ṣe, òun náà ló bàjẹ́. Èmi tiẹ̀ kọ́kọ́ mú un lẹ̀ pé
Kí ló tẹ fi wá lò lọ́fà tí òfin ríran mọ́?
Ẹ rí náà mo bọ́rọ̀ lọ yìí. Èmi Ẹ yo ṣé wàá ní tó fà tí òfin rí iná mọ́?
Ọ̀rọ̀ yín ń pọ̀.
Ṣé rí níbi ilé yẹn mẹ́tú tá à ń gbé yẹn, wọ́n máa ń dáná ń bẹ̀, as in ẹni yẹn wọ́n ń ta bíi àwọn adìẹ bí àwọn tó ti kú yẹn tó máa ń kí gíbọ̀ tó máa ń tà ní títì wọn. Ọmọ mi wà lọ jókòó bẹ̀ torí ẹsẹ̀ adìẹ tí wọ́n fún yín wà kéékèèké. Ayọ̀mídé, ṣàánú mi, rántí owó tí mo ná, rántí gbogbo ọjọ́ tá a lò UCH pẹ̀lú ọmọ àkókò tí mò ń pọ́n lẹ́yìn.
Tó torí èéfín yẹn.
Ṣàánú mi torí èéfín torí wọ́n ti sọ fún wa gbogbo àwọn oúnjẹ tí ò ní jẹ, wọ́n ṣàlàyé nígbà náà. Ṣàánú mi, ọmọ mi ò dáhùn o, òun ló jókòó yìí.
Ẹ wàá lè fagídí mu kúrò ń bẹ̀.
Àfagídí mi, ọmọ mi ò padà bẹ́ẹ̀, ó ní agídí gbé òsáyà mi ojú yìí wọn ò mọ̀ fi rí iná. Mo ní tọ́wà rí iná wọ́n ló fà. Mo sábà ro oògùn torí wa padà sí UCH ńgbà náà, wọ́n kọ oògùn fún wa, wọ́n ṣe gbogbo ẹ̀. Mo sì lọ́ọ́ bára ń kúnlé àrà, ó tún lò. Ọmọ mi ò tún yé jókòó síbi èéfín iná again o, yóò tún lọ torí ẹsẹ̀ adìẹ àtàpá adìẹ tí wọ́n ò fọmọ mi. Bí òsáyà bá tún yẹn, òun ò rí iná ònídà jímbọ́ra yeast àti vitamin C mọ̀ lò lójoojúmọ́. Ó sá lò, ó tún ṣe ńgbòya.
Kò tún ríran mọ́.
Ńgbò wáyá, wọ́n ń pe kinní kan nínú bóra, ọmọ mi ò sì tàn ojú rẹ̀, òun ló jókòó yìí, iná bóra ló sàpadà sí léṣe.
Ah. Ẹ bọ̀ tó máa kéré ju kẹ́ ẹ fílẹ̀ jù kan bẹ́ẹ̀ lọ.
Ah, daddy, ṣe rí, èmi ò ti bá tèmi bọ́ta ní alẹ́ tí n bá dé ọ̀sán ni wọ́n ti Èmi náà ni.
Bẹ́ẹ̀ pẹ́ iná lẹ́fún wa tí wọ́n jẹ lọ.
Ah. Ṣé wàá ní tó wá ṣẹlẹ̀ tó gbé débì bó ṣe jẹ́ rè?
Ẹ kó orógùn bò lórí lóòótọ́.
Ẹ daddy, ẹ mọ̀ gbọ́, níwájú ọlọ́ọ̀bà àti èèyàn, ẹni tí mo fẹ́ gangan, mi kì í gbà kó fi ìyà jọmọ mi débi pé mi kò fi ìyà jẹ, torí mo mọ condition rẹ̀. Mi sì fẹ́ kó ronú bẹ́ẹ̀ ṣe ń wo yìí. Kódà ó dìjà láàrin èmi àtẹni tí mò ń fẹ́ tó sọ fún mi pé kí n mú kan nínú òun àti ẹ̀. Mo lọ́mọ mi ni màá mú, ìwọ lè kọ̀ mí at any time, ọmọ mi ò lè kọ̀ mí. Ó ń rèé tẹ́pẹ́ yùn láago 11 alẹ́ ló fìbínú mu lọ́dọ̀ ọmọ mi pé kò lè bóun gbé lọ́dọ̀ òun mọ́ láyé tí mo ní láyé ìwọ wa mi àti láyé ṣé nígbà yẹn?
Kí ló ṣe Eléyìí tẹ́ ẹ sọ pé?
Ṣé wá rí tẹ́lẹ̀ yìí, ó ṣẹlẹ̀ pé a ṣe prayer lọ́dọ̀ wa, a máa ń ṣe 1 2 3. Gbà tó wá di ẹlẹ́ẹ̀kejì yẹn, mo ti wá weak, mi lè lọ ṣọ́ọ̀bù. Mo wá ti second born mi yẹn obìnrin, mo ti lọ ṣọ́ọ̀bù pé kó mọ̀ rìn ṣò. Mo ṣá wà nílé, mo ṣe jẹun, mo sùn. Òun náà sì ní àmì mi kí làwọn ò jẹ, mo fún wọn lówó, wọn jẹun. Nígbà tó wá di ọ̀sán, ó bá sì wá jí mi, mẹ́ẹ̀mí á jẹun ọ̀sán, n bá dìde, ilé ẹ̀jẹ̀ ó láwọn olè ọ̀rá jẹ, ó sì gbowó.
Wọ́n kẹ́ ẹ ṣọ́ọ̀tì.
Ẹ́ẹ́, bó ṣe jẹ́ náà, ó sì gbowó ń gbowó lọ́wọ́ mi, ó bẹ̀ mí náà ra Indomie àtẹ̀yìn, òun náà ló sì bá ṣe jọ́ náà.
Ẹ tún ti polówó Indomie.
Ó sì ṣe, mo jẹ́, mo bá sùn. Mo wá rán ẹ, mo tún jẹ́ lọ́mú ní ọmọ bá ra pure water wá, ìyún àbúrò rẹ̀ ní àgbà ló bá ń ra pure water wá. Mo sáré tọmọ yẹn wá sunkún padà wọlé.
Ó gbowó lọ́wọ́ ẹ̀.
Ẹ mọ̀ gbọ́ o, ó sunkún padà wọlé. Mo wá ní à, ọmọ yìí, kí ló dé? Ló bá ní à, Ayọ̀mídé ló fún òun ní fàákùn èrú mi ti wá.
Bó la Yọ̀mídé ṣe rí kún rẹ̀?
Ọ daddy, ó burú.
Bó ló ṣe rí kún ẹ̀?
Fi Ọlọ́run tí mo tó bá mú àwọn àbúrò rẹ̀ bí kí wọ́n kú ní
Ọkùnrin lọ rí wọn.
Ẹ tó bá mú wọn, gbígbé ekú bá mú nǹkan ni.
Mi ò gbà.
Mo fi ọ tí má kúrò ọmọ kí ṣẹ̀dá rẹ̀ ò fìyà jẹ.
Ọkùnrin náà rí wọn, só ti ríran ni?
Daddy, ó burú bí eléèmọ̀.
Ẹ sọ fún wa, só ríran?
Kò rí nà gbogbo tó bá rí wọn rámú bí kí wọ́n kú ní òṣìṣẹ́ wọn.
Aláàjì, wọn ò parọ́, wọn ò parọ́.
Bí kí wọ́n kú ní òṣìṣẹ́ ẹ̀wọ̀ ẹ̀jẹ̀ para alẹ́.
Kí kó dìde kó lọ fọwọ́ kan nọ́mbà yẹn. Ó lè jọjú inú o, I don't know. But pé kò rí nǹkan kan àtọ èmi kò sì máa ń béèrè lọ́wọ́ mọ́mí ẹ̀ pé ẹ̀dẹ̀ sọ pé Yóò ríran.
Ọmọ yóò ríran.
Gbogbo tó máa ń ṣe.
Láti ilé wọn ní ibi tí wọ́n ń gbé ní Yemẹtu, ó máa rìn dé.
Ẹ súnmọ́ wájú díẹ̀ báyìí, súnmọ́ wájú díẹ̀ báyìí, ẹ kàn súnmọ́ bí mi kò ẹ̀ ló hàn.
So láti ilé wọn níbi ibi ẹ̀yìn tó tajà ní KS náà gbé lókè àpọ̀n, láti ibẹ̀ ló ti máa dá lọ sí òjé ní ṣọ́ọ̀bù yẹ tó máa fònà títì yẹn lẹ́yìn bẹ́ẹ̀ pẹ́ níbọ̀dì bá mú fònà. Àwọn ìgbà níyẹn máa ń bá wípé má dá fóònù o, máa sọ fún kíkẹ́yàn mú ẹ fònà tẹ́ bá ránṣẹ́ tẹ́ fẹ́ ráwọn àbúrò ẹ̀ ṣọ́ máa ní ẹ mú ẹjẹ́ kóhùn lọ rà. Ìwọ oríṣiríṣi ló wà lọ́wọ́ ẹ̀. Èmi tí mo dúró yìí, ìyá èmi àti ẹ̀ ti jọ lọ sí kẹ́dìrì tá a ná more than 100,000 tá a lọ fi rògùn fún kó tó di pé wọ́n ṣe operation fún ìyẹn bẹ́ẹ̀ yẹn.
Ẹ ó ti tó.
Ẹ máa gbára jí bó ṣe wà, ó máa ń jalè, ó máa ń jí fún.
Ó ti tó.
Okay.
Kò lè kọ́ ọmọ.
Ṣé bó rè?
Ọ ò lè kọ́ ọmọ ọlọ́mọ má gbélé èbú.
Daddy ẹbí.
Ẹ̀yìn bí ẹ̀yìn Ayọ̀mídé àgbẹ̀lẹ̀ pípẹ́.
Ayọ̀mídé.
Ìyá Ayọ̀mídé.
Sá.
Ayọ̀mídé ò ríran.
Bẹ́ẹ̀ ni.
Àbó ti ríran ni?
Gbogbo ìwà tó ń wò yé mi náà bẹ́ẹ̀ ń pọ́ rí iná lórí lójú tèmi o, mi ń parọ́ aláàjì, ó ní gbogbo ìwà tó ń wù daddy, evidence rẹ̀ já para lé méjì.
Àwọn tó wà yàrá àbúrò àwọn.
Àwọn àbúrò mi làwọn eléyìí gán mi mọ̀ pé tó máa tó báyìí ni, torí gbogbo mo fà wọ́n mọ́ lẹ́ẹ̀sì ṣọ́ọ̀bù, ọjà mi bẹ́ẹ̀ ṣọ́ọ̀bù.
Nítorí ọmọ kan, torí pé Ayọ̀mídé ò ríran.
Ok.
Ẹ wá nà nà kùnà.
Daddy, bẹ́ẹ̀ kọ́.
Nítorí pé kan ríran, ẹ wá wò pé torí pé kò ríran, ẹ rò pé ò lè wúlò mọ́.
Daddy, bẹ́ẹ̀ kọ́. Rárá. Mo wá pè, mo wá lọ bá ń jùsẹ́ inú yẹn bí mi, mo sì mú orógùn lóòótọ́. Mo ní Ayọ̀ nínú àwọn ọmọ yìí ti pọ̀ jù. Mo ní dàbà wọn náà dẹ̀ ń complain pé bó ṣe máa ń ná àwọn ọmọ yìí kò bá òun lára mu. Mo lè mi gan kò bá mi lára mu, mo mọ́ mo mọ́ra ni. Kí ni ọmọ yìí ṣe tó fi nà ẹni? Kí ló sọ? Ó jágbe mọ́ mi ni. Mo ní lọ wá nà. Mo sọ pé àbúrò ẹ̀ náà lẹ́ẹ̀kan ó nà ó náà.
Ayọ̀mídé.
Kí ló dé?
Ẹ jẹ́ Ayọ̀mídé, bó ló ṣe mọ ibi tó wà tó fi nà?
Bó ṣe jágbe mọ́ mi, ó sì ń kọjá lọ́wájú mi. Mo wá pé, ah, kí ló mọ̀ tó ń jágbe mọ́ mi bá? Mo wá mú, mo wá sọ mú tó mọ̀ pé mo ti mọ̀ pé ìmọ̀ tí ṣe mú mi.
Ṣe gbọ́ bá wọn?
Ẹgbọ́n tó mọ̀ pé ìmọ̀ ṣé téèyàn ò bá rí iná sórí, ó ní kéèyàn má lè ṣe nǹkan téèyàn bá fẹ́ ṣe ni. À ìwọ ni kò rí iná tẹ̀ ń sọ.
Téèyàn má lè nà yẹn.
Téèyàn bá fẹ́ rí, téèyàn ò bá rí iná, téèyàn tó rí pé ah Ooo ah.
Kẹ́ni? Kẹ́ni?
Torí ìwọ ọwọ́ ẹ̀ gan ló ṣe kúrò lọ́dọ̀ ọmọ mi wá. Bàbá tó ti fẹ́ tó fáìfà.
Daddy, ní ọjọ́ tí ó sì lé, mo dààmú débi wípé àwọn ọ̀rẹ́ rẹ̀ ló ṣe wá sọ fún mi pé mọ́mì, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ mọ́ dààmú ká. Ayọ̀mídé ti jẹ́wọ́ fún wa pé òun mọ̀mọ́ fẹ́ dá mọ́mì òun láàmú ló fi kúrò lé o. Mo wá pè dídà láàmú ọmọ tí yóò jẹ. Ha! Mo wá padà sínú ilé, mo wá lọ wo àwọn aṣọ rẹ̀ kọ̀ọ̀kan, èèyàn rí lóòótọ́.
Irú èèyàn wo bàbá Ayọ̀mídé? Bàbá tẹ́ bí fún, irú èèyàn wo ni? Tó náà lé?
Èso Rádaràda.
Tó kò lé àwọn abolẹ̀ gbóyún ẹ̀ ló ń gbà tó wà nù.
Èmi ìrìn ká.
Ẹ jáde lọ́sàn-án gan, ẹ jáde láàrin òru.
Kódà yìí lọ́rẹ̀ yìí ní ọ̀rẹ́.
Bọ̀ bóyá ìgan ló fi líle jọ ẹ̀yin náà lè.
Abẹ̀wò títí tí sẹ́wọ̀n rẹ̀ kí wọ́n tó dáa lẹ̀.
Ìbẹ́ yìí gan sọ pé ẹ lé.
Ẹ mo lè mọ lóòótọ́ kó bá dídákúdá ní.
Alẹ́ yìí gan lé lójú ayé. Kì í ṣe Kì í ṣe pé ònìkan lẹ lè mọ́, ẹ̀yin gan lé.
Ọmọ ọkùnrin ò ṣe é wò ẹ̀rẹ̀. Ọ̀.
Ẹ ń bọ̀ bá ó ti wá jọ yín nísìnyí náà wàá ṣe sí báyìí.
Wọ́n lè.
Ẹhẹ́n. Ó jọ yín ni, ẹ bá ń tọ́jú ẹ, dákun.
Yóò jẹ́ daddy, ẹ wò dáadáa, kò jọ ọmọ tí yà ń jẹ.
Ọ̀rọ̀ wọn.
Ọmọ kan wá, èmi kò tiẹ̀ fẹ́ kó rọ̀rọ̀ mi mọ́, mo yọ̀ǹdẹ̀.
Lọ́dọ̀ wọn mọ́.
Ọmọ ẹ̀gbọ́n, ẹ wò ó wulẹ̀ tí máa ń sọ pé kí ni ọ̀dọ̀ Oríyọmí lòun ó gbé kan ìmọ̀lọ́lọ́run òde ò dáa fún ọ. Gbèsè tó wà gbé tó fi dórí Yọmí, Ọlọ́run bá ràn ọ́ lọ́wọ́.
Ẹ̀yin gbà tẹ́yìn
Ìgbà tí Ìgbà tí wọn ò ṣe nǹkan tó fi gbọ́dọ̀ wọn.
Ọ̀dà rẹ̀ fún yàrá jíjà jẹ́ lọ́rùn. Ẹni kí ni ń ṣe?
Kí ni?
Bíi kí ni?
Bí tán bí téèyàn bá ṣe ẹsẹ̀ kékeré kan ní mọ́lẹ́ mọ́sáyé wọn gbéyàn sí pé tọ́lọ́ máa mú ogún kan máa dàbò yàn lórí
Ẹ̀mí ló mọ́ wà náà. Daddy.
Orókùn lẹ máa ń dáàbò lórí.
Tó dáa, aago tó dáa bí aago 12,
Èsì báwo lè wá ń ta àtẹ́mì kan máa dá wà ń ta ni.
Sẹ́yìn ò ti pọ̀ jù fọ́mọ gidi.
Ọ̀gá ọmọ gidi.
Fọ́mọ gidi.
Daddy, iwájú ta ni o.
Ní àwọn rìn kí àdúgbò.
Ọmọ kì
Ah, Ní àmọ́ rìn kí àdúgbò láago 12, láago 11:30.
Ẹ gbà mí.
Ṣé yìí náà ti pọ̀jù fọmọ tí ò rí nǹkan kan?
Ẹ tí ò rí nà lọ́sàn tó tún rìn lóru.
Ah, ah. Ah, ẹ̀.
Láti ìtálé wa mo ti mọ̀ ṣe, àwọn èèyàn sì pọ̀ ń ta, àwọn èèyàn ṣe tẹ́wọ̀n èèyàn bá wọlé sí mi nìkan lè dúró ta ni.
Níjọ́ tó níjà ìgbà àti bàbá rẹ̀ tó ní mú kan nú ẹ̀wà àti ẹ̀.
Bóòlù ṣe mọ́ bóòlù ṣe mọ́ Bóòlù ṣe mọ́ rí àwọn tẹ́jọ́ ń ṣeré.
Tájọ́ náà ẹ bá ń bí. Ó wà kiri lẹ́jọ́ náà.
Pé tẹ́yìn tẹ́yìn àtẹ̀yìn bá ti jọ tẹ́ bá ti jẹ́ pé àtijọ́ wà tá àtijọ́ wà papọ̀ tòsí bó ti fẹ́ kọjá, kò sí bẹ́ẹ̀ fẹ́ kọjá téèyàn ò ní mọ̀ à yáde pé tí ń yọ ọdún yọ̀yàn lẹ́nu.
Ẹ̀ka ọmọ ilé ìlórógùn.
Bẹ́ẹ̀ ni sà.
Orógùn ọmọ tí ò ríran, bóòlù ní ti fẹ́ sá, bóòlù ti fẹ́
Lúlù tiẹ̀ náà pọ̀ fáwọn àbúrò rẹ̀, lúlù rẹ̀ pọ̀ jù.
Sọ̀rọ̀.
Ọmọ ilé sábà nà torí condition rẹ̀.
Ẹ bọ ẹ kẹ mọ condition yẹn mọ lára, kò yẹ kẹ mọ kán lórógùn náà.
Mi ò kí ń nà dáadáa.
Orógùn yẹn ti pọ̀ jù fún.
Mi ègbé nílé pé màá nà sẹ́ẹ̀, torí pé mo wà nílé lọ́sàn-án ọjọ́ yẹn, Ọlọ́run mi gbọ́, torí yóò ti kódà mi kì í ṣeré ń ta.
Pàṣán tẹ́rẹ̀ wọ́n fi ń na ọmọ kékeré.
tí má ti dé ìwọ̀nù lé máa sùn ni òun náà mọ̀.
Pàṣán tẹ́rẹ̀ náà fi ń na ọmọ kékeré, kì í sorógùn.
Àmọ́ apankẹ́rẹ́ náà ni yóò sọnù.
Orógùn.
Èmi pàgẹ́dẹ̀ wà nílé mi, mo sọnù, ẹ mọ̀ pa ọmọ mi o.
Òun náà ni ó sọnù, tí ó kan dànù.
Mọ̀ pa kí mo fẹ́ pankẹ́rẹ́ yìí ṣe bẹ́ẹ̀ tí kan láti mọ náà ẹ ní pankẹ́rẹ́ kí mo Àbíláyà tá ti mú pankẹ́rẹ́ dé, mo tí ìwẹ́ tí ìwì nà mí ẹ à pé mo mú pankẹ́rẹ́ sọnù, ẹ mọ̀ pa ọmọ.
Orógùn yẹn lè ń jọ ẹ. Orógùn yẹn.
Mọ̀ bọ́ nílé.
Ẹ ìkọlẹ̀ ní tí ìbá pọn mi pẹ́ gbọ́dọ̀ bá mi lé ìgbà tí mo ní ìní pọn mi ọlọ́run dà sọ́lọ́ ò ní dá ni.
Èèyàn kì í báyà ìsọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Èmi sọ gbọ́dọ̀ dáadáa náà lọ́rọ̀ dáadáa pa ọmọ mi wípé kì í.
Èyí sọ pé ìyá òun parọ́. Ayọ̀mídé, a lè torí ká mọ̀ pé ká padà lójú ọ̀nà, a lè torí condition rẹ ká mọ̀ sòdodo fún ọ. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní condition báyìí náà kulẹ̀ mọ́ lágídí díẹ̀, ẹ mọ́ lágídí, bóyá ẹ mọ́ wò pé àwọn èèyàn fẹ́ yàn yín jẹ ni, ẹ mọ́ lágídí, ẹ̀yin náà mọ́ ṣe sùúrù. Kò sí àtọ̀ láàrin ẹ̀yin àtàwà. Ẹlòmíì òwò kan lójú ìta ni kò ní tinú, ẹ̀yin ní tinú náà. Ebi ń lọ mọ̀ pé èèyàn ṣe ń lọ sọ fún alẹ́ kan pé ṣé téèyàn bá lójú kò lè ṣe ń tọ́ fẹ́ ṣe ni. Nígbà tí wọ́n sọ pé o ṣe tí ọ̀dà ṣe tèmi tiẹ̀ tún dìfẹ́ǹdì ẹ pé ọmọ tí ò lójú rẹ ló ṣe báyìí, onítẹ̀yọ̀ bá lójú ó lè ṣe ń tọ́ fẹ́ ṣe náà. A dẹ̀ rí àrà tẹ̀ ń dáná lóríṣiríṣi. Wọ́n ṣe sùúrù, ìyá rẹ ní ìṣesí ọmọdà, ìwọ náà lọ sọ adúrú owó tó ti ná lé ọ lórí. Tábà kàn kẹ́ ọgẹ́ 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 ọba yìí kó mọ̀ lọ bára rẹ níbi tí ò da, mọ̀mọ́ fara wá àwọn tó yẹ pé wọ́n méjì tí wọ́n pé mọ́tò bá ń bọ̀ wọ́n lè sá, bẹ́ẹ̀ bá lé wọ́n bọ̀ wọ́n lè yà. It's not fair. You have to ó láti korí bọ mọ̀mọ́ rẹ lábẹ́. Èmi ò lè gbà ọ́. Ní tí ó tẹ̀lé jẹ́ ń gbà ọ́ ni pé kì í ṣe pé torí nǹkan kan bọ̀, torí pé ọ̀gbọ́rọ̀ sí mọ̀mọ́ rẹ lẹ́nu ló gbé ọ débi. Mi ò fẹ́ encourage wa burúkú bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kí n discourage wa burúkú. Wọ ọmọ tẹ́ ń pẹ́ wà sọ́dọ̀ Oríyọmí, ẹ wà sọ́dọ̀ Oríyọmí. Èmi mo ní gbogbo yín, ọmọ mi gbogbo yín, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ yára ni, mo fẹ́ fi yín yan gan ni, mi fẹ́ rí yín níbi tí ò da. Àwọn òbí yín jù yín lọ lọ́jọ́ orí. Kò sí bábíkú ṣe lè pé òun ayé rí. Àbíkú kan fọ́ọ̀mù jò ní ó lóun ti wáyé wáyé bá bàbá rẹ̀ wípé ẹlẹ́ẹ̀kẹ́ẹ̀dógún tó ń wálé ní tó ń wáyé ní ẹ̀ ń bóun wí bàbá rẹ̀ ta ní bí ọlẹ́yin náà ni. Àbíkú alẹ́ wáyé wáyé kó sì dàgbà ju bàbá rẹ̀ lọ, àbí kó ju ìyá rẹ̀ lọ. This woman, ìwọ náà sọ pé ó ti náwó lé ẹ lórí, náwó lé ẹ lórí. Ìgbà tí ìwọ náà ń rojọ́ kó lè bàjẹ́ èèyàn, bàbá rẹ̀ dà báyìí, ẹbí bàbá rẹ̀ dà, ta ló kún lọ́wọ́ ń bí ọ bọ́ ọdẹ? Ó dẹ̀ ti ṣègbìyànjú. Kì í ṣe pé bóyá ignorant ń yọ lẹ́nu pé bóyá kò gbé ọ lọ hospital, ó gbé ọ lọ hospital kìíní, ó gbé ọ lọ kejì, ó gbé ọ lọ kẹta, kó lè bá a bẹ́gbẹ́ pé ni. Sanjọ́ fún un inú, kó o tẹríba fún un, kó o gbọ́n tí ń kọ́ ẹ, kó o mọ́ dààmú ẹ, kó o mọ́ fòrò ẹ inú èsànjọ́ fún un. Ọjọ́ kan wà tí mo fẹ́ gbowó fún èèyàn kan, èèyàn kan ní problem olójú méjì, àwa fẹ́ kí wọ́n ràn lọ́wọ́. Èèyàn kan bá send 100,000. Ẹni tó send 100,000, mo bá pè, mo dúpẹ́, ṣeun o. Nǹkan ó ti pẹ́ o, ó ti tó bí ọdún 5 sí i. Àwa gan ò tí ì rí fọ́tò òbí tá à ń bọ̀ ńgbà náà débi pé àmọ̀ pàdé bí ó ti tọ́dún 7. Ńgbọ̀ ìyá rẹ̀ ni ẹ bá dé láti Amẹ́ríkà, lọ́ba lòun wá kí mi ní Mojoyinọlá. Ajá tó mú ajá tí wọ́n jọ ń bọ̀ gajà kúrú lọ, àpá kúrú ọ̀gá tẹ́lẹ̀ náà. Ajá yẹn lọ́kọ́kọ́ gòkè, bájá yẹn ti ń bọ̀ ní tẹ́lẹ̀. Èmi ò ajá rẹ̀ lè ẹ mọ̀sá, ẹ mọ̀sá, ẹ mọ̀sá pé ẹ ti mú òun kí inú olùtọ̀nà òun nu, pé ajá òun ni máa ń mú òun rìn káàkiri gbogbo Amẹ́ríkà, everywhere tó ń bá ń lọ, ajá òun ni pilot òun. Ẹ ló ọ̀pá ẹ lóhun kankan wẹ̀rẹ̀, ajá òun, òun ò lè ṣìnà, òun ò dẹ̀ kò ríran rárá. Ẹ ríran ó ní àìríran yẹn Ńlọ́sọ̀ǹdèrò Amẹ́ríkà. Àìríran lòun fi ní gbogbo dúkìá tó ń ní lónìí. Tó bá yẹ pé òun ríran, irú opportunity tó gbé òun lọ nígbà náà kò lè gbé òun lọ, ẹlòmíì wọn ò múnú ẹbí òun. Ṣùgbọ́n ẹni tí ò ríran wọn nílò, ṣùgbọ́n òun ò ríran tóun, àwọn yòókù ò ríran. Opportunity may come tomorrow. Wọn à ní sọ̀rọ̀ ojú rẹ o, Ayọ̀mídé, ọ̀rọ̀ ìjọmọlúàbí rẹ ni wọ́n sọ. Ṣáà lè present ẹ fún yàn wípé ọmọ gidi ni, ẹ máa mú lọ, tí ò ní gbóyà ń yà lẹ́nu nígbà tó ń gbó tí ọ lẹ́nu, tí ò ní sọ̀rọ̀ burúkú sí ìyá ń yà nígbà tó ń sọ sí ìyá tiẹ̀, sọ gbọ́rọ̀ sí ìyá ń yà lẹ́nu nígbà tó gbọ́ sẹ́nu ìyá rẹ̀, tí wọn náà mọ̀ gbìyànjú tó ti ṣe lórí rẹ̀, tá a sì rí bàbá, tá a rẹ̀ bí bàbá, tá a rí nǹkan kan. Gbogbo ẹ̀yin ọmọ tóbìnrin bá ń dá tọ́, ẹ má máa yàn wọ́n jẹ, ẹ má kún wọn lọ́wọ́ ni, ẹ má fún wọn wúrí ni, ẹ má jẹ́ wọ́n kábàámọ̀ wàhálà tí wọ́n ń ṣe lórí yín. Kò yẹ kóbìnrin ọmọ ọdọ́mọ tọ̀. Ṣebí bàbá tiẹ̀ tiẹ̀ ti kú, èyí tí àwọn bàbá tí ò kú tọ́jú kú ayé tí ó tó yẹ kí wọ́n ṣe nǹkan oṣù wọn dànù, tí wọ́n wà láyé bí aláìsí, tí wọ́n fọ́ mọ́lẹ̀ fóbìnrin, kóbìnrin ọmọ dàtọ́, kóbìnrin ọmọ ṣe wàhálà látàárọ̀ dalẹ́. Ẹ̀yin ọmọ yẹn mọ̀ mọ́ take advantage kóbìnrin ni làwọn ọmọ yẹn, kẹ́ wàá máa yọ ayé wọn lẹ́nu. Ẹ máa wú wọn lórí, ẹ máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu. Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, Ayọ̀mídé, if you need anything from me, you can come anytime. Bóyá mọ́mí ẹ fẹ́ sanwó school ẹ̀ kò pé, bóyá wọn ò fẹ́ ṣe nǹkan kan tó ní ìdìrànlọ́wọ́ mi.
Nǹkan méjì náà mo fẹ́ lò school.
Ọdún 2 ló fẹ́ lọ school?
Irọ́ o, nǹkan méjì mo fẹ́ lò ní mo.
Tó ní ìdí báyìí, kíni àti kíni?
Typewriter àti Marburg kèsè mo ní wọ́n kàn yá mi school.
Typewriter àti Marburg yẹn fine. Èmi àti ẹ á kọ́ ọ bọ ìwé lónìí, agreement ni. Ìfẹ́ mọ etí typewriter yẹn jẹ́, ìfẹ́ mọ etí Marburg jẹ́. Ó gbé dé school lọ́jọ́ Monday. Tó o bá ti lè kọ́ bọ̀ wípé ìyá yìí kò ní ìwà rẹ̀ kankan ò ní bànújẹ́ mọ́, ọmọ fún dùnú gbogbo ìgbà ni. Tó bá jẹ́ pé ọmọ fún dùnú gbogbo ìgbà, ètò ọ̀fẹ́ máa rà fún ẹ. Tó bá tún nílò nǹkan ní ìjọ mi, ò tún lè wá. Ṣùgbọ́n tó bá ti complain, ìgbà typewriter mi o, ìyín sì gba Marburg. Àdéhùn ni. O ṣe tán àbó o ṣe tán?
Mo ṣe tán. Mo lọ fáwọn náà kàn wọ́n máa ṣe nǹkan tó dùn mí mọ́.
Ìwọ náà ní condition. Tọ ẹ wo èèyàn ló ná. Ayọ̀mídé náà ní condition. Ẹ̀yin náà ẹ mọ̀ bá mi, ẹ mọ̀ pé, ẹ mọ̀ pé gbogbo nǹkan kọ́ lẹ́ẹ̀ mọ̀ nà sí. Ẹ mọ̀ gbàgbé o, ṣe rí condition wọn, ẹ máa bí wọn nú. Wọ́n máa fi bad, wọ́n máa fi cheated ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Kódà bẹ́ẹ̀ yẹn wọ́n jẹ, attitude wọn naturally yóò change. Ẹ máa pè é ní, ẹ máa tú, ẹ máa tú. Lágbára Ọlọ́run, ẹ jẹun rẹ̀. Lágbára Ọlọ́run, yóò yára. Ẹ jọ, torí Ọlọ́run, ẹ máa bá mi tú. Ẹ má jẹ́ kó náà máa kó bànújẹ́ lára yín. Ẹ má jẹ́ kó máa fi pé ẹ fún àwọn kan ní priority over òun. Ẹ jọ, torí Ọlọ́run, ó nílò kẹ́ ẹ máa bá sọ̀rọ̀. Ọmọ yìí ju ọjọ́ orí ẹ̀ lọ o, pẹ̀lú tí ń bá yín múlẹ̀ yìí, pẹ̀lú bẹ́ẹ̀ náà ṣe ní ẹgbọ́n tábúrò yìí sọ pé ó dàbí kó ló bó ṣe ń ríran tiẹ̀. Ẹgbọ́n tó sọ fẹ́mi náà pé tètè Yorùbá wá lójú ó mì pé kó lè ṣe tó fẹ́ ṣe ni. What are you telling me? So that means is going higher nínú ayé. Àga rẹ̀ ò sí lẹ́yìn, iwájú ló wà. Ẹ bá mi encourage ẹ, ẹ bá mi support ẹ. Agbára Ọlọ́run yóò dẹ̀ yára. Gbàtọ́ bá wá dépò gíga náà tán, àní wáyé tì gẹ́gẹ́ bí ìyá rẹ̀. Ayọ̀mídé, agreement tá a fẹ́ sign, ṣé ọmọ bá wọn lọ lálẹ́ yìí, àbí ká jọ sign agreement kó máa lọ láàárọ̀ ọ̀la?
Sá. Mo bá wọn lọ lálẹ́.
Ọmọ bá wọn lọ lálẹ́. Good. Ọ̀ka ìlà, ẹ bá mi pàtẹ́wọ́ fọ́mọ. Ó sórí rẹ̀, ó sórí rẹ̀. But agreement yẹn, wọ́n bá mi ṣe. Mọ́mí ẹ̀, ẹ̀yin náà lẹ́ẹ̀bà mi gbé wá, ẹ jọ wá. So yóò wá kọ́wọ́ bọ̀ òwe yẹn. Èló ni Marburg àti typewriter? Èló ló tó?
Marburg ní typewriter, ó dà pé 15,000 bọ̀ yìí mọ́ iye tó ń ta. Àwọn tíṣà náà mo lè béèrè lọ́wọ́ wọn, àmọ́ gbà tán fẹ́ bá ọ̀rẹ́ mi kan àbí 15, Marburg ń tiẹ̀ bíi 19.
Ok, ìkan 15, ìkan 19, ẹ bá ń sí papọ̀, ó jẹ́ lò?
34.
34,000. Kódà bójú bẹ́ẹ̀ lọ. Ọjọ́ Monday, níbo ni wọ́n ti ń tà á?
Ìmọ̀ bí wọ́n ń tà lọ́nà, ìmọ̀ bí tó ti ń tà o, àmọ́ àwọn tíṣà kíláàsì wa.
Àwọn tíṣà kíláàsì ẹ̀ mọ̀. Bóyá àwọn tíṣà yẹn náà ni kí n rán. Àwọn tíṣà náà ni màá kówó fún ẹ, màá kówó fún ẹ, wàá kó fáwọn tíṣà, wọ́n bá ara méjèèjì, wọ́n bá ń gbé fún ọ.
Ẹ ṣeun.
So ti gbọ́, jẹ́ ọmọ gidi o. Mo mọ̀ọ́mọ̀ lo àkókò Tó yẹ kí n lò lórí èèyàn mẹ́ta mẹ́rin, lórí ìwọ nìkan ni. Má jẹ́ n kábàámọ̀ pé mo tún waste àkókò mi o. Thank you, God bless you. Dọ̀bálẹ̀ fún mọ́mí ẹ̀kọ́ ni wọ́n mọ̀ bínú. Ẹ̀yin náà fà mọ́ra.
Ọmọ mi náà ni.
Ọmọ mi mo pè.
Ẹ ṣe sà.
Ẹ kálẹ́ sà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ọkọ mi ló dé ní last year November on 9, so a ríra ní on 10, ó dé sí hotel, so mo lọ gbé Bẹ́ẹ̀, láti Spain.
Ó dé láti abroad? Láti Spain.
Bẹ́ẹ̀, ó dé sí Abuja, Abuja la wà. So
Ẹ sá fọ́tò ọkùnrin yẹn sí, ẹ sá sí, ẹ sá sí, ẹ sá sí.
So ńgbà tó dé, mo wá lọ, kò dé sílé, mo lọ bá ní hotel, torí ó sọ fún mi pé òun ò ṣe mọ́ nígbà tó dé ní 2020, pé òun fẹ́ gbọmọ lọ́wọ́ mi. Ọmọ yẹn wà ní ọmọ ọdún 4 gbà yẹn.
Ẹ̀yin ò dẹ̀ lọ́kọ mi?
Mi lọ́kọ mi, ilé ọ̀dọ̀ mo wà, so mo wá ní mi gbọ́mọ ńlẹ̀.
Ilé ọ̀dọ̀ ẹ̀?
Bẹ́ẹ̀, l'Àbújá, òun ló nílé yẹn. So mo wá ní mi gbọ́mọ ńlẹ̀, so a ti wà lórí issue yẹn. Nígbà tó wá da around last year September, October, wọ́n wá serve mi ìwé ńlé, ìwé court. So nígbà tí mo lọ court, wọ́n wá lóun fẹ́ gbọ́ ọmọ, pé kí n dẹ̀ kúrò, kí n vacate kúrò ní inú ilé yẹn. So nígbà tí mo motion ló serve mi, lọ́ọ̀yà mi wá defend mi pé kò lè serve mi motion, pé àǹdẹ́mi kì í ṣe Muslim, pé court tó gbé mi lọ Muslim court ni.
Sharia court ni?
Bẹ́ẹ̀. So nígbà tó wọ́n á ní kí lọ́ọ̀yà mi lọ, wọ́n á ní kí lọ́ọ̀yà lọ kó wá padà serve mi ní another paper, kó tó wá serve mi ní another paper, wọ́n wá pè fún settlement pé kí n jọ pé ká kúrò lórí case yẹn, pé ká settle out of court. Mo wá ní àmọ́ ní láti lọ court. Nígbà tá a wá dé court, lọ́ọ̀yà sọ pé ká settle. Wọ́n á ní pé tá a bá fẹ́ settle, mo wá sọ fún judge pé mo ní láti wà around.
Normal court nìyẹn?
Rárá, ní court yẹn.
Sharia court ni?
Bẹ́ẹ̀. So mo ní ó mọ ní láti wà around, pé everything tó bá fẹ́ ṣe, ó máa wà around. Wá ló máa dé. Nígbà tó wá da November on 9, ó dé. Nígbà tó da 10, àríra. So mo lọ gbọ́ ọmọ yẹn bá ní hotel. Ọmọ yẹn wà lọ́dọ̀ yẹn. Nígbà tó wá dé on 13, mo wá lọ bá má nítorí school on 14, pé kọ́mọ yẹn lè lọ school. Wá ní òkè. So àwa nu mọ́tò order Uber, àwa ń lọ. Ọmọ yẹn wá ń wúkọ́, nítorí nígbà tó ọmọ yẹn wà lọ́dọ̀ like 3 days, nítorí AC tọmọ yẹn ti gbà sára, ó ń wúkọ́. Wá ní kí n sọ̀kalẹ̀ pé kí n get ọmọ yẹn ní bottle water. Mo wá sọ̀kalẹ̀. Nígbà tí màá fi dé, mi bá wọn
Ẹ bá yẹ fóònù yìí wà, àwọn fóònù kan disturb transmission wa. Ẹ ṣe.
So ńgbà tí màá fi padà dé tí mo ti fẹ́ get bottle water along the road, mi ò bá mọ́tò wọn bẹ̀ mọ́. Ìrọ̀lẹ́ dàdé, ìrọ̀lẹ́ la wà ń gbà yẹn.
Ó ti lọ.
Ó ti lọ. Mo wá sá lọ sí airport, mo complain. Wọ́n wá nígbà tí mi mọ airline tó fẹ́ bá lọ pé mi lè get ẹ̀. Mo wá ní Spain, wọ́n wá náà tó ń lọ Spain pọ̀, pé airline tó dẹ̀ ń lọ Spain pọ̀.
Ṣé ó ń travel lọ́jọ́ yẹn ni?
Mi mọ̀ nígbà tí ó ti lọ. Mo ní bí ọmọ gbọ́ ọmọ yẹn, but passport ọmọ yẹn wà ní ọwọ́ mi. Ilẹ̀ dẹ̀ ti ṣú nígbà tílẹ̀ wà mọ́.
Ọ kò lè lọ bẹ́ẹ̀ dẹ́.
Mo wá lọ police station, mo lọ complain, wọ́n pe nọ́mbà ẹ̀, kò lọ. Mo lọ migration, mo ní kí wọ́n bá mi check bóyá ó ti renew passport Ọmọ yẹn, bí wọ́n ti gba passport mi fún.
ọmọ.
Wọ́n ní màá ní láti lọ kọ lẹ́tà sí controller. Mo sọ fún lọ́ọ̀yà mi, àṣà kọ lẹ́tà yẹn. Mo wà lórí iṣẹ́. Nígbà tó da something 12 on 14 lọ́jọ́ ní àárọ̀ ọjọ́ kejì, nọ́mbà ẹ̀ lọ. Wọ́n ti máa fẹ́ bọ́ ọmọ sọ̀rọ̀ pé kí n lọ fún lọ́ọ̀yà ní passport ọmọ yẹn. Wọ́n ní mi ò release ẹ̀. Wọ́n wá tí màá ti release ẹ̀ pé mi ní rí ọmọ yẹn bá sọ̀rọ̀, pé mi dẹ̀ ní rí ọmọ yẹn. So láti gbà yẹn, mo ti wà lórí issue yẹn. Mo ṣáà ń sáré káàkiri láti mi wá pè mí ní January pé kí n wá sí ibi báyìí. Mo lọ sáníṣílé, wọ́n pè.
Kí lórúkọ ẹni tá à ń sọ yìí?
Bọ́ládé.
Bọ́ládé kínni?
Adéolú.
Orúkọ ló ń jẹ́ lórí Facebook kankan?
Ó ti kúrò ní Facebook, ìrí Facebook wọn.
Ó ti kúrò.
Bẹ́ẹ̀.
Bọ́ládé Adéolú. Ẹ jẹ́ àwọ̀ ọkùnrin o, Spain ló dẹ̀ wà.
Bẹ́ẹ̀.
Ẹ̀yin tẹ́ ẹ wà nílùú òyìnbó, tẹ́ ẹ sí Nàìjíríà, ẹ wá tún gbà mí. Àṣẹyìn náà máa ṣe irú nǹkan báyìí. Ọlọ́pàá máa kó everybody o. Ah, wàhálà wàhálà. Ẹ rí Abọ́ládé Adéolú ni ojú ọmọ gbé ni nàá, wọ́n ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ìyá ọmọ ló jókòó yìí o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin tẹ́ wà ní Spain tẹ́ ń wò, ẹ dákun, ẹ bá mi sí ẹ̀ ṣó yìí. Ẹ̀yin èèyàn wa tẹ́ wà ní Amẹ́ríkà, London, France, Germany, ó yẹ bá mi sí ẹ̀ ṣó yìí sí gbogbo àwọn èèyàn yìí tẹ́ bá wà ní Spain. Ẹ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí sí gbogbo àwọn èèyàn tó wà ní Spain kí wọ́n rí Abọ́ládé Adéolú.
Bẹ́ẹ̀.
Ẹ jẹ́ wọ́n rí Abọ́ládé Adéolú. Báwo ló ṣe máa gbọmọ lọ́wọ́ obìnrin bẹ́ẹ̀? How old is the Ọkùnrin àwọn obìnrin?
6 years. Ọkùnrin.
The boy is 6 now.
Yes.
Tó o bá fẹ́ ya rẹ̀ mọ́, o lè gbọ́mọ sálọ abroad bẹ́ẹ̀ yẹn. They don't do that. Èmi ò fẹ́ mọ tó wà láàrin yín. Ẹ̀yin lẹ́jọ́ mọ̀, ẹ̀yin lẹ́jọ́ ríra yín, tẹ̀jọ́ wúra yín.
Obìnrin yóò sọ ohun tó ń ṣe tó fi lọ́ọ̀fẹ́ mọ́. Fine, bóyá o ṣe, bóyá o gbọ́ pé ń fọkùnrin míì ní o, bóyá nǹkan kan ṣẹlẹ̀ ní o, àwa gan ò lọ ọbẹ̀ yẹn torí ọ̀rọ̀ ọmọ ló gbé wá. Kò sọ pé òun fẹ́ fẹ́ ọ padà dandan kábò ń bẹ̀ ọ́, ṣùgbọ́n ọmọ rẹ̀ ọjọ́ ọmọ gbé nìyẹn. Ẹlẹ́jọ́ sọ̀rọ̀ náà, Abọ́ládé Adéolú, ẹlẹ́jọ́ sọ̀rọ̀. Àbújá ló wà báyà bí?
Ó ti padà sí Spain.
Ó ti padà sí Spain?
Bẹ́ẹ̀.
Ẹ ṣọ́?
Bẹ́ẹ̀.
Ọmọ wa ńkọ́?
Ó lóun gbọ́mọ sí boarding school, mi mọ boarding tọmọ wà.
Boarding school lọ́gbọ́n ọmọ sí tí ìyá ọmọ ò lè mọ̀ ẹ ṣé ẹ. Abọ́ládé Adéolú, ẹ̀yin tèmi ní Spain, ẹ bá wá Abọ́ládé Adéolú o. Yorùbá ẹgbẹ́ Òdùdú, ẹgbẹ́ ọmọ Odùduwà ní Spain, gbogbo ìmọ̀ dákọ̀ ẹ mọ̀ rí gbogbo wọn ní ìdákọ̀ ń gbọ̀ bá dọ̀tún la. Ẹgbẹ́ ọmọ Yorùbá ní Spain, ẹ bá wá Abọ́ládé Adéolú o, ẹ bá wá Abọ́ládé Adéolú. Ọjọ́ ọmọ ẹgbẹ́ kó tó kú ọ Nàìjíríà o, ó ti wà ní Spain báyìí. Abọ́ládé Adéolú, ìyàtọ̀ lọmọ tó gbé nìyí, ìwọ lọlọmọ rẹ sọnù èmi ẹni jẹ́, ṣùgbọ́n jẹ́ kóbìnrin yìí mọ ibi tó ọmọ rẹ̀ wà. Ó ti fi sí boarding, fine, boarding tó fi sí náà ní ọmọ lọ, ṣùgbọ́n ìyá rẹ̀, ìyá gbọ́dọ̀ mọ ibi tó ọmọ bá wà. Àbírú àwọn èèyàn wo leléyìí tẹ́ tí ò tún ẹsẹ̀ ó sẹ́ gan?
Rárá sá.
Rárá rẹ wo ni? Kí ni ìwọ náà sọ? Kọ́mọ̀ bọ̀ wí tó bẹ́ẹ̀ ni àmọ̀ bọ̀yọ́kùnrin kan wà ń bọ́ ọ́nú ilé tó fi ọ́ sí ni nítorí ọ̀sẹ̀lẹ̀ ọ̀sà gbọ́dọ̀ ní access sí ọmọ rẹ̀. Àgbòrò gbọ́, wọ́n pè ọ́ pé sọ yẹ kó gbọ́kọ̀ rẹ débẹ̀ wọn, wọ́n wàá béèrè pé sọ yẹ kọ́kọ́ rẹ ọ́ jáwọ́ náà ó hù kó gbọmọ lọ́wọ́ rẹ̀. Wọ́n gbọmọ lẹ́yìn ewúrẹ́ gan báwọn. Bí ẹ bá fẹ́ gbọmọ lẹ́yìn ajá báwọn, yóò yàn yín sí yàn bọ́sà di ẹni yóò sá yàn jẹ dídí. Nígbà tí mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà tí mo travel kékeré yẹn, ṣàdédé ni call kan wọ orí fóònù mi. Ẹni tó pè mí, ó bẹ̀rẹ̀ sí ní sun ẹkún kíkorò. Ó ń sun ẹkún kíkorò, ẹkún lẹni yẹn ń sun. Ọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi kò tí ì rí sọ tí fóònù yẹn fi cut. Mò ń gbìyànjú láti pe ẹni yẹn padà, ṣùgbọ́n ẹni yẹn padà tún pè mí padà pé wọ́n fẹ́ bòun get káàdì. Ṣé ẹ rántí wípé owó tó wà nù fóònù òun ò tó nǹkan, kí n dákun, ṣùgbọ́n ẹkún yìí pọ̀. Ìgbà tó yá, mo ní ó yá, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Bẹ ẹkún lásán tó wá ṣe pẹ́kún lásán lẹ̀ ń sun, mi ò ní gbọ́n tẹ́ ń sọ. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹni tí ń sunkún jọ́nà ń pè mí láti Niger, láti Zamfara State, àti Zamfara lẹ́ni yẹn ti ń pè mí. Ó sọ pé wọ́n ti ń gbọ́mọ òun lọ o, wọ́n ti ń kọ́ àwọn ọmọ òun lọ o, àtọkọ òun o. Mo pè rẹ̀ àbí lórí sókè wá ẹ̀hẹ́n. Nígbà mo wá dé, mo padà pè wọ́n, wọ́n tún wá bá wa sọ̀rọ̀ live lórí sókàn wá. Ọkọ wọn ọjọ́ kìíní àná tí wọ́n gbé lọ́dà, ọmọ wọn ọjọ́ kìíní àná tí wọ́n gbé lọ́dà. Story yẹn bọ́ ṣe sọ fún mi, mo fẹ́ ká gbọ́. Wọ́n ti wà ń bí o láti Sàǹfàrà. Wọ́n ti wà ń bí láti Sàǹfàrà. Ẹ káalẹ́, madam. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ sà.
Ẹ dákun, ẹ̀yin, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé ọ̀rọ̀ yẹn fún mi bó ṣe jẹ́ gan-an. Ẹ ṣàlàyé ẹ̀ fún mi bó ṣe jẹ́ gan-an.
Èmi ni mummy Aisha tí mo pè yín láti Zamfara State, Gusau. So ọjọ́ yẹn, èmi àti daddy Aisha àjọ dé lálẹ́, a wà nínú ilé torí mo máa ń ṣe oríṣiríṣi nǹkan ni mò ń tà. Bá a ṣe wọlé lọ́jọ́ yẹn, mo fẹ́ ṣiṣẹ́ ṣùgbọ́n ó ti rẹ̀ mí. So àṣà wà nínú around 10 o'clock, mo gbọ́ táwọn kan ń gbá gate wa heavily. Wọ́n ṣà ń gbá gate yẹn gidi gan. Ọkọ mi ní kí n má dáhùn.
Ẹ ṣàlàyé fún mi pé ẹ̀yin méjèèjì lẹ kàwé ń bí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìgbà tẹ́ ẹ wáṣẹ́ ń bí, tẹ́ ẹ ríṣẹ́.
Good 10 years la tó kúrò nìbàdàn, la lọ sí Zamfara. Ìgbà tán ní iṣẹ́ wà lọ́hùn, ìjọba ìbílẹ̀ ọ̀hún fúnyàn níṣẹ́. So ìgbà tá a ṣáà dọ̀hùn, Ọlọ́run ṣe wọ́n fún wọn ní iṣẹ́ ní Science Secondary School, Gusau. Ibẹ̀ làwọn ti ń ṣiṣẹ́. Àwọn ní HOD physics ní school yẹn. So àṣà wà níbẹ̀, èmi ń ṣiṣẹ́. Bá ṣe wá dé lálẹ́ ẹjọ́ yẹn ní nǹkan bíi 10 o'clock la gbọ́ tó ń gbálẹ̀kùn. Tá a bá dẹ̀ ti gbọ́ sálámà, tó bá ti ṣe sálámà, torí Haúsá dé wà kan nínú, tó bá rí pé kì í ṣe elédè wọn, wọ́n á máa gbálẹ̀kùn wọn ní sálámà. Èmi náà wá sọ fún wọn pé mùsùlùmí ni wá, ẹni tí ò bá ti lè sálámà ní dá lóhùn. So à ń dáhùn tó bá ti sálámà. Gbà tá àgbọ̀ kan sálámà ń jọ yẹn, àṣà wọlé, mo pa mọ́ mi pé ó yá, kálukú kó lọ sùn. Mo ti sùn lọ́tọ́rọ́ ti rẹ̀ mí. Bí wọ́n ṣe pè mí lóru nìyẹn pé, "Mummy Aisha, mummy Aisha, àwọn èèyàn ti wọlé." Ah, ta ló wọlé? Torí fence wa ga gidi gan. Àwọn èèyàn tẹ̀ ń complain kan pé fence ti pọ̀ ju, atẹ́gùn ò ní wọlé. Mo ní ṣe bẹ́ẹ̀ mọ̀ àwọn táwọn bá gbé, torí ẹ̀ ní a ṣe fi cost méjì kún fence yẹn tó fi ga tó yẹn.
Ẹ̀yin Ọlọ́run jọ jogún ilé yẹn fún.
Àwa la kọ́lé náà.
Àwa la kọ́. So àṣà wà nínú ilé àti sùn lọ lóru. Bó ṣe pè mí ní ẹ̀, dídé dídé dídé, àwọn èèyàn ti wọlé. Mo náà wọn ògbà tí máa wo ojú window, mo rí i pé àwọn èèyàn sọ pé kùbúdè guda kùbúdè kùbúdè kó mu hàlù èkú kùbá. Mo bá ń dẹ́rẹ́ ṣá, àwọn ará bí wọn ni wọ́n ní bẹ́ẹ̀ ni.
Kí ni mí ní kùbúdè gúdá?
Ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ ṣílẹ̀kùn tàbí ká yìnbọn mọ́ yín. Ẹ̀rù bá ń bà mí pé torí àwọn ọmọ mi kọ́ má gba ẹ̀yìnkùlé lọ bá àwọn ọmọ ní room wọn. Bàbá ìṣà sọ pé iná azuwa, òun bọ̀, òun bọ̀, ó wá ṣílẹ̀kùn fún wọn.
Kí ẹ ṣe sùúrù, mọ̀ ń bọ̀ o.
Bẹ́ẹ̀ ni sà, èmi náà ṣà ń sáré, mo ṣáà mú fóònù tèmi nìkan ni mo lè fi pamọ́ àti kékeré yẹn. Mo sáré mú pé kí n kọ́ ọlọ́pàá tó wà nítòsí. Ọlọ́pàá yẹn mò ń pè lọ́wọ́, wọ́n ṣe wọlé nìyẹn. Wọ́n ṣáà tì mí, wọ́n fún mi ní bedsheet pé kí n dáàbò ara. Mo ní kọ́ máa wọrí kọ́ jẹ́ kí n wọ jáàbù mi. Bedsheet báwo, mo ṣáà wọ jáàbù. Wọ́n ti mú bàbá yìí síta. Gbogbo ọjà tí mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ra ọjà ni.
Irú ọjà wo lẹ́ ń tà?
Mo máa ń distribute recharge card. Dealer ni mi, máa ń ta recharge card lọ́hùn. Gbogbo wọ́n tún gbogbo orí bẹ́ẹ̀dì mi, wọ́n kó gbogbo ọjà yẹn, gbogbo owó tó wà lọ́wọ́ mi, torí àsìkò yẹn kò sí cash. Gbogbo owó tó wà lọ́wọ́ mi, everything, wọ́n pack ẹ̀, wọ́n kó sínú sack kan, wọ́n gbé lọ. Ọmọ mi kékeré nìkan, 9 years, last born mi nìkan náà fi sílẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ ló faṣọ bò ó lórí, wọn rí. Gbogbo àwa yòókù pátápátá, òun náà kó síta tán, kó wa lọ. Mo ti wá rin 20 minutes. Bá a ṣe ń lọ, wọ́n wá ń bẹ̀rẹ̀ lọ́ mi pé, "Madam, ṣé ọkọ ẹ nìyẹn?" Mo lọ́kọ mi ni. Wọ́n ní yá padà sílé. Mo ní ẹjọ́, ẹ má jẹ́ ń padà, ẹ bá mi dá àwọn ọmọ mi padà, kébì máa tẹ̀lé yín lọ, kálẹ̀ mi ni mo ṣe yín, àwọn ọmọ yẹn dá wọn padà, ẹjọ́ torí Ọlọ́run. Wọ́n ní rárá, èmi ní kí n padà sílé, tí ì bá padà, wọ́n máa yìnbọn mọ́ mi o. Ah, ó dáa, mo ti gbọ́. Mo ṣe padà, mo ṣáà ń bẹ̀rù pé àbọ̀ fẹ́ pa mí ni. Mo ṣáà ń sáré lọ. Ibi tí mo ti ń sáré lọ nínú igbó yẹn, mo ti bá àwọn èrò ń tà tó ń ti pọ̀, wọ́n ti bá mi pa àwọn sójà. Sójà ti gbé mọ́tò méjì dé kíákíá àtàwọn ọlọ́pàá. Wọ́n trace wọn, bọ́n ṣe wọ́n àwọn lọ lọ́hùn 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 nínú igbó, wọn ò rí wọn. Ìgbà tó di around 10 o'clock, wọ́n dá ọmọ mi méjì padà, Ibrahim àti Ali Amin. Wọ́n béèrè lọ́wọ́ dájú wọn pé ọmọ wo ló lè lọ ṣiṣẹ́ tó lè wá wó wá. Ìyẹn ṣáà dá àwọn méjì yẹn pa torí ẹsẹ̀ kan ti bàjẹ́, ẹsẹ̀ ti gún gbogbo kíní rice tó máa ń gbin rice lórí ebè.
Àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni, ẹsẹ̀ ti fàya. Bàbá ẹ̀ wá ní káìkọ́ ọmọ yẹn padà sílé. Wọ́n wá mú daddy Aisha pẹ̀lú Yusuf pẹ̀lú Aisha, wọ́n mú lọ. Aisha ò lè rìn mọ́, wọ́n gbé sórí machine, wọ́n ti tètè gbé ìyẹn lọ sí camp wọn. Wọ́n ṣe kó gbogbo wọn lọ nìyẹn. Alẹ́ ilẹ̀ ọjọ́ yẹn fi ṣú, mi ìgbúrò wọn. Mo lọ sọ́dọ̀ deputy governor, mi ìbá ń lé, wọn ní kò sí nílé. Mo sáré lọ́dọ̀ commissioner of police, ìyẹn ní kí n pa fóònù mi. Tí n bá pa fóònù, wọn á pa àwọn èèyàn tán bá rí mi pé. So ó ṣáà ní pé mi gbọ́dọ̀ dá wọn lóhùn, mi gbọ́dọ̀ ṣe gbá. Ọjọ́ yẹn mi ìgbúrò wọn rárá rárá. Ọjọ́ kejì alẹ́ ní nǹkan bíi 8:30, bọ́n ṣe pè mí nìyẹn, àwọn náà sọ̀rọ̀. Mo bá ní.
Ń bọ̀, ń bọ̀.
Gẹ́rẹ́gẹ́ láago 10 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
Ńgbà wọn wá pè yín?
Bẹ́ẹ̀ ni sà. So wọ́n pè mí lálẹ́. Ìgbà tó ń pè mí, mi ò mọ nọ́mbà yẹn, but mi ṣáà ti ń retí ẹni nọ́mbà tó bá pè mí ni mò ń pick nọ́mbà. Mummy Aisha, Mummy Aisha, wọ́n ní ọ́ àmú dẹ́dẹ́ Aisha, báwo ni, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kí n ṣáàjọ torí Ọlọ́run, ọ̀nà tí n bá máa gbà, kí n lọ ta lé, kí n lọ ta gbá, kí n wá owó wá. Wọ́n ní káwọn lọ wá 30 million wá. Mo ní 30 million, ibo mo ti fẹ́ rí? Mo tún ṣe ń sun ẹkún nìyẹn pé mo ti fẹ́ rí 30 million. Wọ́n ní ha wo gbàgbé pé bo ló ti fẹ́ rí owó, ìnira làwọn kò mọ́ látànà. Mo ní ìnira báwo, kí ló dé? Kí ọmọ mi ń kọ́, ẹ̀jẹ̀ ń gbóhùn ọmọ mi. Wọ́n ló ti sùn. Mo ní kò sí ní tó jẹ́ pé ó ti sùn, mo fẹ́ gbúrò ẹ̀. Wọ́n ṣàgbé fún Aisha. Mo gbóhùn Aisha, mo gbóhùn Yusuf náà, àwọn náà bá mi sọ̀rọ̀. Mo bá ní báwo wá ni? Wọ́n làwọn ṣáà ti ná wípé wọ́n làwọn ò fẹ́ bá ẹnì kankan negotiate, torí imam kan wà tó jẹ́ Imam Kaura. Bàbá yẹn mo mú gẹ́gẹ́ bí bàbá mi. Bàbá yẹn ti ní tó bá ti sọ̀rọ̀ owó, kí má bá wọn negotiate o, kí n jẹ́ kóun bá wọn sọ̀rọ̀ owó yẹn. Wọ́n tẹ̀ láwọn ò fẹ́ kí anybody negotiate pẹ̀lú àwọn, àyàfi bàbá yìí làwọn àti ẹjọ́ lọ́rọ̀, òun ni kó máa bá anybody sọ̀rọ̀, pé àwọn ò lè jẹ́ ká máa jáyà sí láwọn lórí, so ká má fi nǹkan bá wọn sọ̀rọ̀. Àwọn ṣàṣọ fún mi pé látòrí 30 million làwọn ti beat it down sí 7 million o. Lẹ́yìn 7 million yẹn, wọ́n làwọn ò fẹ́ gbọ́ nǹkan kan mọ́, pé tó bá dẹ̀ pé káwọn tó kó yẹn, àwọn tó máa tà wọ́n sí dábàá míì. Dábàá náà ń pè níbi tí àwọn míì wọn náà tún camp sí.
Wọ́n máa ń tà wọ́n káàkiri.
Bẹ́ẹ̀ ni, wọ́n á tún tà wọ́n fáwọn tó tún ju àwọn yẹn lọ. So wọ́n ṣá dé wọn lọ́wọ́ pẹ̀lú chain machine, kájà machine chain yẹn, òun náà fi dè wọ́n lọ́wọ́ àtẹsẹ̀ wọ́n dẹ̀ so ojú wọn, wọn fún wọn lóúnjẹ, wọn ṣe kankan. So wọ́n ṣáà ń bẹ̀ mí gan pé kí n wá wo mo ṣe ta ni mo wá fẹ́ pè báyìí. Mo pe gbogbo àwọn family, àwọn àbúrò ẹ̀, mo pè wọ́n, ẹgbàá mi o, wọ́n ti gbé wa, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwó, gbogbo wọn náà ti dàrú ń bàdàn, kálukú ti ń sáré ká. So wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí wá owó yẹn jọ, kálukú try gan, àṣà rí 4.8 ṣàjọ. So ìgbà tá a rí owó yẹn, kò sí nǹkan. Wọ́n wá pè mí padà lọ́jọ́ kan pé wo, àwọn máa pa wọ́n ni.
Wọ́n dẹ̀ ń kọrin ẹ̀ sáwọn náà létí pé a máa pa yín táwọn èèyàn yóò bá kówó wá. Mo dẹ̀ mẹ́ owó yìí ò pé ni, mi ò rówó ni. So ọjọ́ tí wọ́n pè mí pé àwọn máa pa wọ́n yẹn, ọjọ́ yẹn ni mo pè yín. Bọ́dà mi kọ́ náà ló fún mi ní nọ́mbà pé kí n try kí n reach yín. Mo ní mi ì mọ̀ wọn, mo máa ń gbọ́ program wọn gbogbo gbà ni, ṣùgbọ́n mi ní nọ́mbà. Ó ṣàfún mi ní nọ́mbà. Ọjọ́ yẹn ni mo pè yín pé tó owó yẹn kù 3.2. Ìgbà tó ṣàtúnṣe pé máa pa wọ́n tí mo dẹ̀ ti try gan, mo ṣáà sáré, mo lọ bank, mo lọ sí everywhere, mo ṣáà ra àwọn èèyàn tó ṣáà yá mi lówó àti ibi iṣẹ́ ìwọ́dọ̀ wa, gbogbo wọn, wọ́n ṣáà yá mi lówó yẹn pé kí n jọ kí n try láti sanwó àwọn padà. Mo ní màá san, iṣẹ́ àṣàánú mi, kán má pa wọn, kán bá mi kó wọn jáde, torí gbogbo àwọn tó ń kó ládùúgbò wa pípa náà ń pa wọn. Wọ́n gbé obìnrin SS kan, ó wà nínú oṣù 6, oṣù 12 tó ti gbé woman yẹn ní àríkò àrà láàyè. Ọkọ ẹ̀ gbówó lọ, kò wọn gbé kọ́ọ̀lẹ̀ mọ́, ó gbówó padà wá sílé ní kò rí ìyàwó ẹ̀. Ẹ̀rù yẹn ló ti wá ń bà mí pé kànjọ́ torí mo ṣáà rí owó yẹn yá. Ìgbà tí mo yá owó kó bá ṣe máa sọ di cash, mo bẹ̀rẹ̀ sí ní ṣe wàhálà kiri. Àwọn náà tó ń kọ́ mi pé kí n lọ sílé epo, kí n lọ everywhere. Mo ṣáà try gan. Àbúrò ọkọ mi náà wà, òun náà ṣe wàhálà gidi gan, ó tiẹ̀ dààmú gan. Aṣáfihàn yẹn ṣe sí cash yẹn, Ọlọ́run ní kó tètè dá padà pé kò ń ṣe new cash náà fẹ́ gbà mọ́. Ìgbà tí mo gbówó yẹn lọ síbẹ̀, wọ́n ṣáà gba owó lọ́wọ́ mi, wọ́n làwọn máa release wọn ní alẹ́ ọjọ́ yẹn. Àrètí retí retí, àdúró ní local government yẹn, ṣàfẹ́ local government. Mo ti dúró, mo retí wọn títí di 9. Ibẹ̀ náà ni mo ti ṣínú, mi ò rí wọn, wọn ò dá ọkọ mi padà. Ìgbà tó dàárọ̀ ọjọ́ kejì, mi ò lè sùn, gbogbo wa ò lè sùn. Àárọ̀ ọjọ́ kejì wọ́n ṣá pè. Ìgbà tó ń pè mí, mọ́mí Aisha, wọ́n ti wà ní ṣàfihàn o. Ah, Ọlọ́run ṣe àwọn ọmọ mi kọ́, wọ́n náà dán mi padà o. Wọ́n ní wípé lẹ́yìn 7 million tán gbà lọ́wọ́ wa yẹn, ká lọ gbé machine tuntun boxer méjì wá. Mo tún ṣe ń sun ẹkún nìyẹn pé mo ti fẹ́ rí 1 million tí màá tún fi ra machine tuntun méjì. Gbogbo ọjà mi more than 2 million náà ti gbé lọ, kò sí nǹkan kan mọ́, kò sí edit lọ́wọ́ mi mọ́. Ẹ tún ní kí n tún gbé machine wá, owó ní gbèsè ni mo ti jẹ́ kalẹ̀ yẹ gbà mí. Mo ṣàṣàrè wọ gbogbo gbòòrò kiri, gbogbo gùzó ni mò ń sáré kiri, gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀gá mi, ẹni tó máa dáwó fún mi, wọ́n ṣàdáwó. Àbúrò ọkọ mi, òun náà sáré gbogbo àwọn èèyàn. Aṣàtúrí owó machine ṣàjọ bá a ṣe ra machine yẹn. Mo ṣàpè àwọn méjì tájọ́ máa ń ṣe dáadáa ní ìlú yẹn, wọ́n gun machine tẹ̀lé mi, àtúngbé lọ fún wọn bẹ́ẹ̀, àgbé machine fún wọn. Bọ́n ṣe kó àwọn ọmọ mi fún mi nìyẹn tí mo ká àwọn ọmọ wá sí ilé. Àtìgbà yẹn tá a ti kọ́ ọmọ wálé, ọjọ́ kẹta tán release wa náà tún wá gbé obìnrin míì tán yìnbọn fún ọkọ ẹ̀ káì. Lọkọ mi ní àtàwọn family ní àrèdúró lọ́hùn yẹn mọ́, ká máa bọ́ mí ìlé wálé, ẹ jẹ́ máa wá ọgbọ́n máa gba àwọn ọjà kí n máa tajà lọ, kí n fi san gbèsè àwọn tí mo yá owó lọ́wọ́ wọn. Ní kò sí ní tó jọ, kí n máa bọ̀ nílé ní ó tó gẹ́. Ọlọ́run má jẹ́ káwọn fojú sunkún wa. Gbogbo wọn ṣàní ká máa bọ̀ wá sí Ìbàdàn. Bá a ṣe kó wá sí Ìbàdàn nìyẹn. Ìgbà tá a dé Ìbàdàn, ìgbà yẹn náà ni ẹ wà ní Umura, torí mo pe nọ́mbà yín gbà yẹn, wọ́n lè wà ní Umura. Mo ní tò kò sí problem, aṣá ti wà ní Ìbàdàn sí. So nǹkan tí ó gbé wa padà, torí mo dẹ̀ ti promise náà pé a máa kúrò lọ́hùn yẹn fún yín pé a máa wá sí Ìbàdàn. Then ẹlẹ́ẹ̀kejì ni pé nípa ọ̀rọ̀ iṣẹ́ tọkọ mi náà, lẹ́yìn tí gbèsè tá a jẹ yẹn, iṣẹ́, because ṣe mọ̀ kéèyàn jókòó kalẹ̀ lásán kó má rí nǹkan tó máa ṣe, a máa gbó kalẹ̀ ní graduate kó jókòó, àbí iṣẹ́ wo ló fẹ́ máa ṣe?
Tí èso ọ̀lẹ tẹ́lẹ̀.
Kò sí. So ìrànlọ́wọ́ yẹn ni àwa fún bẹ́ẹ̀ ṣe máa ràn wá lọ́wọ́ lórí ọ̀rọ̀ iṣẹ́ wọn. So tó táwọn bá tiẹ̀ ti ríṣẹ́ ti business ti tèmi kékeré nìyẹn, táwọn bá ti ríṣẹ́ títí wọn, kí ẹ ṣàánú wa torí Ọlọ́run. Ọlọ́run bàbá wa ṣàánú tẹ̀yìn náà. Nǹkan yín ò ní tọ́ sájò, kò ní rá sájò lágbára Ọlọ́run.
Ilé yín tó wà lọ́hùn wà bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà, ilé wà lọ́hùn.
Ẹ ti fi rent ni?
Àfi rent o, torí àdúgbò yẹn ń sìn, wọ́n tún pè mí lé ní bí tí mo jókòó sẹ́ńtà ń bẹ̀ yẹn, ó wà recorded nípa ìsìwé ìbọn náà dàbòlẹ̀ lánàá. Wọ́n tún lọ gbé málà nǹkan tá a máa ra sìmẹ́ǹtì lọ́wọ́ ẹ̀, málà Musa là ń pè wọ́n, gbé wọn àtọmọ ẹ̀, wọ́n gbé wọn lọ, wọ́n pa máa nǹkan à ń pè ní Usman lẹ́yìn ilé málà Musa, wọ́n gbé ìyàwó ẹ̀ lọ.
Ní Zamfara?
Bẹ́ẹ̀ ni Saguzo.
Gusau.
Bẹ́ẹ̀ ni, capital ni, àti gbòòrò àti ibi tí ò ń ṣe gbòòrò àti new Site, kò síbi tó ti lè ṣiṣẹ́, kò síbi tó ti lè ṣiṣẹ́ rárá rárá.
Site.
Wọ́n dẹ̀ sọ pé owó táwọn ń gbà, àwọn pin pẹ̀lú àwọn ọlọ́pàá ni.
Irọ́ ni wọ́n ń parọ́ mọ́ ọlọ́pàá ni. Wọ́n fẹ́ máa indict àwọn ọlọ́pàá ni, ẹni bí ni wọ́n. Ẹ sà, kí ni experience yín bẹ̀ yẹn? Ẹ̀yin lẹ lọ ọ̀dọ́ ni ẹ̀yin wọ́n gbé.
Ẹ ṣeun, Ọlọ́run san yín lẹ́san rẹ̀.
Àmín.
Ilé àtọ̀run yín ò ní bàjẹ́.
Àmín.
Jẹ́ gbogbo wa ṣèrè tọmọtọmọ.
Àmín.
Ọlọ́run fi sọ ẹ̀sọ́ gbogbo wa.
Àmín.
Ah, experience ń bẹ̀ yẹn, ah, ó bad. Ọlọ́run ní já sárábà pàdé àwọn arábí yìí.
Àmín.
Interest wọn owó ni. Kò ń ṣe Yorùbá nìkan náà ń gbé o, ó jẹ́ Yorùbá ni o, kódà àwọn Fúlàní ni wọ́n, kódà kó jẹ́ Fúlàní lédè wọn, kódà kó jẹ́ Haúsá, interest wọn owó ni. Wọ́n dẹ̀dá ṣiṣẹ́, wọ́n ti plant àwọn èèyàn, informant sáàárín àwọn èèyàn.
Kábíyèsí Ọlọ́run.
Ó wà nù wọn tó yẹ pé kódà wọ́n tún ṣiṣẹ́ pẹ̀lú mọ́ṣáláṣí.
Ha cha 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 cha.
Ẹ̀ máa ọjọ́ Jímọ̀, àwọn tó máa ń wọ bí aṣọ brown and blue, tó máa ń ṣe bí paramilitary, tó máa ń mójútó àwọn bàbá páàkì machine, àwọn tó ń kó bàtà, ó wà lára wọn.
Ha cha cha cha.
Àwọn míì ń ṣe tailor, Àwọn míì ń tàtẹ tó ara wọn ni.
Téèyàn rò pa àjọ járàlú.
Tó yẹ pé kódà nígbà tẹ́mi dé kó tó ká lọ gba ọmọ, ó wà ní wọn tó wá kí wa.
Bẹ́ẹ̀ni.
So ọmọ mi kan nínú àwọn ọmọ yẹn, Ọlọ́run ní ká dọ́mọ yẹn padà. Ọmọ yẹn bóyá òun náà bá ń yàmújú ọmọ yẹn sí, ọmọ yẹn lọ́wọ́ ń ṣàlàyé fún mi létà pé kò sẹ́ni tóun ò dá mọ̀nà gbogbo wọn.
Ayayayaya.
Ilé iṣẹ́ báyìí ní í ṣe bẹ́ẹ̀ náà máa wá, àwọn máa ń rí wọn bí báyìí, àwọn máa ń rí wọn bí, àwọn máa ń rí wọn, àwọn máa ń rí wọn bí báyìí. So ẹ̀yìn rìn láàrin láti aago 2 tó 2 tán ti kó wa yẹn, adẹ̀rìn títí tó fi di aago 10 àárọ̀. Ẹsẹ̀ àwọn ti yùsùn mọ́, wọ́n lè dá màálù dé ẹni, kò síbi táwọn lè dá màálù lọ. Àwọn tá a yùsùn mọ́rú láìfù yẹn, wọ́n kó wa títí títí, a mú mi, a jẹun títí tí lè fi ọjọ́ yẹn fi sú. Ojoojúmọ́ pẹ̀lú bọn, wọ́n á túbọ̀ kalẹ̀ báyìí. Bá a ṣe máa ń fi handkerchief tá a máa fi nu fóònù wa, ṣé fóònù ti fẹ́ bẹ́ẹ̀ làwọn ṣe máa clean ìbọn AK. Àwọn tó wá ká wa tó wá bá ń lé, they are more than 20. Wọ́n náà ti inform wa, wọ́n láàfáà ní ọ o lè ní tó bá fẹ́ pitú, o lè pitú. Mo ní kò sí nǹkan tí mo fẹ́ ṣe, ẹ sá máa touch anybody. So interest wọn owó ni, and owó tó máa dálé yẹn kò ń sọ owó kékeré. Ọjà náà kà wá kún ẹ tó máa ti rí bí wọ́n kà kún ọjà market ni. So ọjà tí ò bá ti wá tà, wọ́n rẹ̀ ti àti ṣe ẹni bó bá ṣe wù wọ́n.
Ẹ̀mí èèyàn jọ wọ́n lójú.
Ẹ̀mí èèyàn jọ wọ́n lójú rárá.
Ọkàn
Wọ́n ti fẹ́ náà yàn, wọ́n ní kí wọ́n mu tíì, àwọn afúnyín ní tíì, ẹgbẹ́ náà máa yọ.
So Àǹfààní tọ́lọ́ ní kémi kàn gé ọlá àdúrà, ọlá ẹ̀yìn tẹ́ ń ṣe àdúrà, tẹ́ ń ṣàánú wa, wọ́n ní pé wọ́n àtọ́ọ̀chì mi àtàwọn ọmọ.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ń ná àwọn èèyàn bẹ́ẹ̀ gan, but wọ́n kàn instruct wọn pé kí wọ́n fọwọ́ kémi àtàwọn ọmọ. Lẹ́yìn yẹn kò sáǹfààní mi títí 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 14 days la ló ń bẹ̀.
Kí lè wá ń jẹ?
Nǹkan bá rí tán fún wa jẹ, omi tán bá rí wa lá fún wa mu, tán bá dẹ̀ wọn sọ pé kò sí nǹkan kan, àwa bẹ́ẹ̀ náà ni.
Ah, Ọlọ́run mọ́mọ́ jà kọ́.
Kò sí bí yẹn ṣe lè pariwo, kò sẹ́ni tó lè gbọ́yàn ibi tán lọ kó wa sí. Kódà kéèyàn escape, òyìn ò lè mọ ibi tó máa gbà jáde. So mo kàn ń bí àwọn ọmọ mi tájọ wa ń bẹ jọ mọ́ sọ pé ó sá lọ, torí tá a bá fẹ́ lọ tọ̀, wọ́n gbé wọn tẹ̀lé wa lẹ́yìn. Bá a fẹ́ sọ a fẹ́ kírun, tàwa tẹ̀ tó ń kírun fún wa chance ká máa kírun, tàwa sọ fún wọn pé a fẹ́ kírun, wọ́n gbé wọn tẹ̀lé wa lẹ́yìn.
Àwọn èkírun ni.
Àwọn kírun tiwọn o. So tá a bá fẹ́ lọ pọnmi, wọ́n mú kánú àwọn ọmọ yẹn lọ pọnmi, àwọn sọ máa bí ọmọ yẹn dáadáa, jọ mọ́ sọ pé ó sá Kéèsì tí wáyà tó àwọn tán múlẹ̀gbẹ̀ẹ́ títì, wọ́n wá bá àwọn lé tó bá di sálọ́ǹsì, ò ti dá wàhálà sí mi lọ, wọ́n dẹ̀ padà lọlé, wọ́n lọ bá yẹ ẹ̀.
Mọ́ sá o.
So mo sá ń bẹ àwọn ọmọ yẹn kán jọ kán má fà wàhálà. So títí tí tọ́lọ́n fi ṣàánú wa tá a fi kúrò.
Bẹ́ẹ̀ ṣe wá dé ìlú ìbá, ọkàn yín balẹ̀?
Kódà kí n tó kú ńbẹ̀ yẹn, mi lè sùn.
A lè súnú lé, a máa ń sùn káàkiri ọ̀dọ̀ àwọn èèyàn.
A máa ń lọ sùn bọ́, mi lè sùn rárá. Even lọ́dọ̀ àwọn èèyàn tí mo ń sùn ta wà gan, sofa kí mo sì wà nílùú yẹn, ọkàn mi ò balẹ̀. Àtìgbà tí mo tó dé Ìbàdàn lọ́kàn mi tó balẹ̀. Because different group different group ni wọ́n.
Wọn ò ní sùn. Bọ́n ṣe máa ṣe nìyí pé àyà àwọn.
Kò sí group kan, different different group ni wọ́n.
So iṣẹ́ tẹ̀yìn ó máa ṣe báyìí tẹ́ fi jókòó yín bí ló kù.
Bẹ́ẹ̀ni sà.
Iṣẹ́ náà ni òkú sí tẹ́lẹ̀ tẹ́ fi lọ, kì í ṣe pé ẹ nílùú yín lé yín. Kò pọn dandan kó jẹ́ iṣẹ́ tíṣà tẹ́ ń ṣe o. Bá a sì rí ti tíṣà náà, tá a bá sá iṣẹ́ gidi àbí.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin yẹn wa tẹ́ ń gbọ́ wa ní ìrànlọ́wọ́ wọn wá tọrọ owó, kì í ṣe pé wọ́n lówó lọ́wọ́, gbogbo owó wọn náà wọ́n ti kó fún wọn o.
Wọ́n tún yáwó sí i.
Wọ́n tún yáwó ni o. Bẹ́ẹ̀ bá fẹ́ ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run ò bínú sí o. Ṣùgbọ́n ètò jájú ní iṣẹ́ tí bàbá yẹn ó máa ṣe. Wọ́n sì wáá fi kọ́ wa lẹ́kọ̀ọ́ ni ká lè mọ tí ń ṣẹlẹ̀ ń bẹ̀ wọn, ká lè mọ̀, ká lè jókòó wa jẹ́ lọ́dọ̀ wa tá a wà ń bí yìí, ká má bàa sọ pé àwọn àǹtí ọ̀sọ́nù kí Ọlọ́run ò ní dààmú wa o. Ní àṣẹ Ọlọ́run bàbá, agbára Ọlọ́run, bí àwọn èèyàn tó ń wò mí yìí àti tó ń gbọ́ wa yìí, ẹ má wọrí, a pè yín láìpẹ́ pé iṣẹ́ ilé ọ̀yọ́jú, iṣẹ́ ilé ìyọjú. Ẹ dákun, láti ṣe bẹ́ẹ̀, ẹ lè pe Oríyọmí Hamzat, ẹ lè send text message sí mi, ẹ dẹ̀ lè pe nọ́mbà tí mo máa fi ta nínú alábàárò mi, ẹ dẹ̀ lè wá láti ràn wá lọ́wọ́ nípasẹ̀ bàbá yìí. Ọlọ́run ní dààmú gbogbo wa, a ní jẹ́ ọwọ́ di o, a ní síre o, a ní kó sí wọn lọ́wọ́ o. Ẹ ṣeun púpọ̀ sà, ẹ máa lọ sà. Ẹ káalẹ́ madam, ẹ jókòó. Ọ̀ya, kí ló ṣẹlẹ̀?
Táwa Kàlítù Òsèlú. Mo fi pé ọkùnrin yìí mo fẹ́.
Ẹ fi ìpẹ́ fẹ́, ẹ ṣọ́ ọ̀pẹ́ fẹ́.
Mo bọ́lá ṣe pọ̀ ọ̀rọ̀ mi náà ní ṣèmi láàánú.
No, bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ fi yẹn ni.
Ìgbà tó fẹ́ mi, aṣáṣìjọ ń bá bọ̀.
Orúkọ tẹ̀yìn ni Táwa Kàlítù Òsèlú.
Òṣèlú bàbá mi ni Òṣèlú. Ni ó sá bẹ̀rẹ̀ sí di pé mo bẹ̀rẹ̀ àárẹ̀ yìí pé láti inú oṣù kẹjọ ni Ọ̀rẹ́ mi ti náwó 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 lé mi ní orí. Ìgbà tó wá sú, àwọn ẹbí mi wọ́n ti sá fún mi, àwọn ọmọ wọ́n ti sá fún mi, ó ti sọ àwọn ọmọ di ọ̀tá mi, débi wípé àwọn nǹkan tí mo sá bẹ̀rẹ̀ sí máa rìn káàkiri, tí n bá ti jókòó ní mọ̀ rìn ká ní mọ̀ bí mo ṣe ń ṣe mọ́. Ọ̀rẹ́ bá ní wípé owó àti sú òun báyìí pé àti kékeré ni àti ń bá a bọ̀, àjọ lọ sí sùkúù ni. Ìgbà tí ó wá di pé kínní bẹ̀rẹ̀ sí mi láti ọ̀dọ̀ Sunday Ìbíní.
Sunday kí ni?
Sunday Ìbíní.
Sunday Ìbíní lórúkọ rẹ yín, lórúkọ ọkọ yín?
Ọkọ yẹn Sunday Ìbíní.
Ọmọ ṣẹ́ bí fún kọ́?
Ń bí ọmọ fún ń bí.
Sunday Ìbíní.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìlú wo ni Sunday Ìbíní?
Ìbíní ni. Ìbíní.
Sunday Ìbíní. Ẹ mú kọ, ẹ mú wa, ẹ mú wa. Sunday Ìbíní.
Bẹ́ẹ̀ ni. Nígbà tó wá di ní mo sá bẹ̀rẹ̀ gbogbo.
Sanjay.
Sanjay.
Àwọn ọ̀rẹ́ Sunday Ìbíní nù.
Wọ́n jọ ń ti tírọ́ọ̀kì tẹ́lẹ̀ ni.
Káká ńkọ́?
Ọ̀rẹ́ jọ ni wọ́n.
Àwọn ọ̀rẹ́ Ẹ̀yin ní Ráúkà.
Sunday.
Bẹ́ẹ̀ ni.
Ta lè wá bímọ fún?
Ẹran tí mo bímọ fún bẹ ní Òṣogbo.
Nígbà tẹ kúrò lọ́dọ̀ wọn lẹ fẹ́ Sunday Ìbíní. Ok, kí Sunday Ìbíní wá ṣiṣẹ́?
Nítorí wá ṣe fún mi ni wípé ìgbà tí mo ti wá bẹ̀rẹ̀ tí mo bẹ̀rẹ̀ yìí lọ́wọ́ á ní wípé oògùn lòun èèmọ̀ bá mi sùn báyìí, wípé òun mọ̀ fi oògùn bá mi sùn lọ ni, wípé kí n ya wèrè káàkiri ilẹ̀.
Irọ́ rẹ̀ gbá mọ́, irọ́ ni.
Mo wá mi ń kúrọ́.
Ṣé wọ́n gbọ́ tí mo sọ ni?
Mi ń kúrọ́.
Ṣé wọ́n gbọ́ tí mo sọ?
Ṣebí fọ́tò èmi àti ẹ̀ ní, fọ́tò èmi àti ẹ̀ ní, ṣé máa wá lè rí báyìí kọ́rẹ́ mi ò súnmọ́ mi.
Nǹkan kan ló mú kí ni wọ́n ló mú yín lọ hospital jáde?
Mi kì í sùn, n ò yí o láti oṣù kẹjọ tí mo ti sùn gbẹ̀yìn tó ti yé yín. Ọ wá mú nígbà tó wá rí i pé kíní yẹn ti ń dá mi láàmú pẹ́ ló wá tún tì mí síta wípé ń dá a mọ́, ń wúlò mọ́, pé kí n máa lọ. Láti ìgbà tó ti wá tì mí síta ni mo wá ti ń rìn káàkiri. Ọ̀rẹ́ mi sáà ń mú mi pé kí n má fi já ọjà sàǹtì mọ́ mi káàkiri náà ní ìjẹ́ kó rí bí ṣe iṣẹ́ pé kí n má ba.
I can now understand. Ó ti yé mi.
Nígbà wádìí ní ẹjọ́ ẹnujọ́ mélòó lọ́wọ́ á tún gbé kínní ní ilé mi lọ́wọ́ pé kí n máa là, pé kí n máa là.
Sunday ló tún gbé kínní lé yín lọ.
Pé kí n máa là.
Ó ní ẹ máa là.
Pé kí n tún máa fi bọ ìdí mi. Pé
Ẹdúró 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 ẹdúró. Ó gbé ìkànnì yín lọ kẹ́ ẹ máa là. Kẹ́ ẹ tún máa fi bọ́ Abẹ Sunday Ìbíní.
ìdí. Bẹ́ẹ̀ni, ẹ ló bá di wípé mo sá bẹ̀rẹ̀ sí máa ṣe wèrè káàkiri. Ó wá tún di ní àná.
Ẹ wò nítorí kẹ.
Ó tún wá dé lánàá wípé òun ò rí wípé oríire ni alákàrà kú sí.
Alákàrà bò.
Ní ojú oorun.
Wọ́n ti wá ń ra kàrà lójú ayé nìsín tí èèyàn lọ káàkiri.
Níta mọ̀ rìn káàkiri ni. So ti yé yín, mo bá ní dákun, mo mọ̀ yìí pé Ọlọ́run mọ̀ fi mí dààmú àwọn ọmọ mi.
Wọ́n jẹ́ rìn kú.
Wọ́n jẹ́ rìn kú. Àwọn ọmọ mi ti sunkún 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 tí mi ò jẹ́ èèyàn fún wọn mọ́. Dákun ṣàánú mi. Lọ́ba tó ní wípé wò ó kínní yìí ni òní wò ó tún wò dáadáa. Òun ò rí wípé òun bá tiẹ̀ jẹ́ yá tó mú tó ń tún buyọ̀ tó máa mú. Tó máa mú.
Ṣé Sunday Ìbíní náà lọ́dọ̀ mú fìlà yìí?
Tí n bá sì tún mú.
Ní fìlà wọnú etí tẹ̀yìn.
Tí n bá sì tún mú yóò fún mi ní ọrùn. A ní kí n mú, kò sì sí ẹnìkankan tí ó lè gbà mí làlá wa gba.
Sunday Ìbíní náà máa pè é.
Ó ní àwa gba kọ́kọ́rọ́ ni débi wípé.
Níbo ni Sunday Ìbíní ń gbé?
Olúwọ̀.
Níbo ni Jólúwọ̀?
Olúwọ̀ ní area Àpènà.
Níbo ni Jápè?
Ọ̀nà fọkọ̀ area. Ó sì wá di ní ó wá tún wá ní lónìí o, pátá rẹ mo ní ìdí ẹ̀ báyìí. Mo ní ṣàánú mi, má jẹ́ kí ọ̀rọ̀ mi kó dojúrú.
Ó ní ẹ mú pátá yín wá.
Kí n tún mú wá, kí n tún mú wá, àti òun ò tún rí ọkọ̀ tún ṣe nǹkan oṣù mọ́. Sòsì yé yín bá mo ní.
Pátá mélòó lẹ ti fún?
Pátá mi ti di mẹ́ta.
Pátá mẹ́ta ni Sunday ti gbà.
Torí a ní òun ọ̀bà tèmi jẹ́ ni.
Tẹ́ ẹ bá mú pátá wá.
Tí n bá mú wá.
Nítorí ẹ mọ tọ́làǹdà.
Ó ní.
Sunday Ìbíní kí ló kọ àwọn ọ̀rẹ́ rẹ̀ tẹ́ sọ?
Káká àti.
Wọ́n jọ ń ti tírọ́ọ̀kì tẹ́lẹ̀.
Ẹ má jẹ́ kí n gbélé.
Sànjẹ́ àti Káká, ẹ bá wá Sunday jáde o. Wọ́n náà má jẹ́ wọ́n gbélé, wọ́n náà má jẹ́ wọ́n gbélé kìíní.
Ìgbélé iléeṣẹ́ yín, iléeṣẹ́ yín ò ní jóná.
Àmì ẹ ṣeun, ẹsì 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 káwò ẹsì ẹgbẹ́ Sunday tó náà mú fìlà kúrò bẹ́ẹ̀ jẹ́ àwò kìíní.
Ẹ jẹ́ kí n sí ọwọ́ nísìnyí ó ti bàjẹ́.
Ọwọ́ wo?
Wọ́n ń wẹ̀ mí ni.
Ọwọ́ bò.
Ọwọ́ mi yìí ó ti.
Ẹ̀sì ẹ̀sì ẹ̀sì, ọwọ́ yín ti ń gbọ̀n.
Bàjẹ́, ó ti.
Ẹ̀sì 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 ẹ̀sì.
Ọmọ ẹyọ kan tí wọ́n fi sí mi lọ́dọ̀, ọmọ yẹn ń wẹ̀ mí ni. Eléyìí ni.
Ẹ má bọ̀ kàn.
Mi ò fọwọ́ ẹ̀ ẹ bá wà nínú eléyìí ló ní kí n máa fi nudi.
Ẹ òwúrọ̀ ni ẹ máa fi sẹ́ gbá gbá.
Eléyìí ló ní máa fi nudi pupa yìí, àwọn yòókù kí n máa là kí n máa.
Ẹ gbé òkè díẹ̀ sí. Ẹ yọ, ẹ yọ, ẹ yọ. Ẹ bàbá láti ẹ súnmọ́ ni o, ẹ súnmọ́ kẹ́rì mú ni o. Ẹ dáadáa padà.
Eléyìí ló ní kí n máa fún mọ́ ọrùn, èyí ló ní ọyọ ọṣẹ ní.
Ẹ dá padà.
Ipò.
Ọyọ ẹ dé, ẹ dé.
Wọ́n wẹ̀ mí.
Sunday, Sunday mi ní.
Tán bá ti wá.
Sànjẹ́ àti káká, ẹ bá mú Sunday mi ní wá o.
Tán bá ti wá wẹ̀ fún mi, omi rẹ̀ yóò wá rọ́ sínú.
Mo wọ́n ti ti tírọ́ọ̀kì.
Kẹ́ẹ̀gì yóò wá ní olóhùn sáfẹ̀ ní owó bíi ẹlẹ́dà tó ti yé yín. Ó wá tún gbé aṣọ kan wá bá mi ní òsì.
Káká àti olówó ń káká. Sànjẹ́ èèyàn ńlá ni wọ́n. Ọwọ́ ló ń fẹ́ lówó bíi káká àti Sànjẹ́ ló ṣe wá lọ ìyàwó rẹ̀.
Aṣọ yìí, aṣọ tuntun rà ní.
Sànjẹ́ àti káká ò lè yàwó tiẹ̀ náà, Ọlọ́run ló kẹ́ wọn. Sànjẹ́ àti káká ò lè yàwó wọn, Ọlọ́run ló fún wọn lówó. Ó wá fẹ́ lò yàwó tiẹ̀ kó lè lówó bíi Sànjẹ́ àti káká.
Tó bá wá wẹ̀ fún, á wá ṣan.
Ọmọ wẹ̀ fún ọ.
Á wá da kínní yẹn sínú.
Tó bá ti wá ń wẹ̀ fún mi, yóò tún wá máa tọ́ bọ.
Ẹ ẹ ẹ má fi gbogbo ẹnu sọ.
Ojú abẹ́ mi èdè ń sọ.
Àmọ́ sọ.
Kí wọ́n máa gbọ́.
Wọ́n mọ̀ gbọ́.
Wọ́n gbọ́.
Orí rédíò.
Bàbá mi, ó jèrè mi. Tí n bá sọ̀rọ̀, tó ti yé yín, ẹ ní orí ẹ̀ burú ni ní tó ṣẹlẹ̀ sí ọ ò lè sọ. Tó ti yé yín, torútorú mo rí ká.
Àwọn ẹbí yín kọ́?
Àwọn ẹbí mi wọ́n ti sá fún mi, ṣùgbọ́n tẹ́ bá ní kí n dákọ wọn, mo dákọ àwọn ọmọ ìyá mi.
Ẹ dákọ ọmọ ìyá yín.
Ìkan Fatima, ìkan Sáfúrà, èmi ní ìkẹta Táwà, èyí tán bíi tí mo tán tẹ̀lé mi Sákìràtù ọmọ Òṣèní, èyí tó tún tẹ̀lé Sákìràtù Ráfì, èyí tó tún tẹ̀lé Ráfì Mọ́ríàmọ̀ ọmọ Òṣèní.
Obìnrin gbogbo yín.
Èyí tó tún wá tẹ̀lé Mọ́ríàmọ̀ ọkùnrin ni Múmínì Òṣèní náà ni.
Òun náà lọ́kàn yìí, òun làbí kan yìí.
Ẹni àbí kan yìí nígbà tó wá di ní.
Ẹ jókòó báyìí sì máa rìn kí.
Mo kò mọ̀, n ò tiẹ̀ jẹ́ èèyàn mọ́. Tí n bá tún wá tuntun tọrọ owó káàkiri, yóò tún máa gbà lọ́wọ́ mi.
Ẹ mọ̀ sọ jẹ́jẹ́.
N tún wá lè jẹ mọ́.
Tẹ́ bá tọrọ owó káàkiri.
Yóò tún máa gbà lọ́wọ́ mi.
Bóyá owó nǹkan nílò.
Tí n bá ti wá jẹ tán, n tiẹ̀ wá jẹ mọ́ nísìn.
Ẹ jẹ mọ́ o.
Omi ni mò ń mu, omi ni mo mu. Tí ẹ bá gbé pọ́kẹ́ẹ̀tì.
Omi ká ẹ mú tán.
Mímọ wọn ni orí mi náà, orí mi náà, òun náà lò ó.
Olọ́fà.
Àmọ́ mi mọ ibi tó fi irun sí, ṣùgbọ́n gbà mo rí pé ọ̀rẹ́ mi ti wá di pé ẹkún ti pọ̀jù fún, tó ti pọ̀jù fún, mo wá ní dé ń ká lọ, mo ti gbọ́ yín tẹ̀lé ọ, àmọ́ mi ní fẹ́ kí wọ́n dákọ̀ rẹ ní sọ pé àwọn ẹbí mi ni ó mú mi wá, ló mú mi wá sí ibi tó ti yé yín, torí ó ní kí n má dọ̀dọ̀ rẹ̀ mọ́.
Ilé ibo ni wọ́n wá ń sùn báyìí?
Wọ́n jọ ń sùn náà.
Ẹ sì jọ ń sùn ní báyìí.
Ìwà sùn di kankan mọ́ báyìí.
Ilé Sunday lẹ́jọ́ lẹ́wà báyìí.
Ó ti tún lé mi.
Ṣùgbọ́n ẹ̀ sùn mọ́jú.
Ní bá ti kò sí oorun kankan ní ojú mi.
Oṣù kẹjọ rèé tó ti sùn gbẹ̀yìn o, oṣù kẹjọ rèé o.
Oṣù kẹjọ.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ ti sùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lè nọ́mbà.
Tí wọ́n bá wá ń sọ wípé mo ta ráìsì rí, yìí mà wá sunkún.
Máa ń ṣe ráìsì.
Pé ah, mo sì ń tajà àlùbáríkà, gbogbo àwọn làwọn máa ń jẹ ráìsì mi, pé mo sì mọ ọbẹ̀ náà sè.
Sọ̀rọ̀ sókè.
Mo bá ní ah, sẹ́mi ni mo wá ti wá rí báyìí, mo wá ni mo wá ń bá ilé ayé mi lọ yìí o.
Má ṣe o, má ṣe o.
lórí àwọn ọmọ mi.
Ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́, ẹ má sunkún mọ́. Ọlọ́run má jẹ́ kéèyàn sí ẹsẹ̀ gbé.
Èmi ni mo sọ pé ó ti kọjá agbára mi. Ká wá sórí.
Níbo ni ilé Sunday?
Àpènà.
Àpènà.
Ilé Olúwọ̀ ni.
Kí ló ń ṣe báyìí?
Mọ ọ̀kadà.
Sunday.
Ọ̀kadà ló ń gùn.
Ọ̀kadà ní Sunday gùn báyìí.
Àmọ́ nígbà tí Ó gbé ṣẹ́ẹ̀tì.
Lánàá kò gbé, ó gbé sẹ́ẹ̀tì.
Nígbà tí kí ni?
Nígbà tí wọ́n wá pèlé àná, wọ́n wá ní pẹ́sẹ́ ẹ̀yìn ni Uncle Sunday, ó ní òun ni ọlọ́kadà, ó ní òun ni. Wọ́n ní sọ ọmọ Táwà, ó lóun ọ̀mẹ́ni tó ń jẹ́ Táwà.
Yóò ti mọ̀ báyìí, yóò ti mọ̀ báyìí.
Ó lóun ọmọ.
Ẹ dìde. Sunday, Sunday bí ní àrètí ẹ lọ́la àti Sànjẹ́ àti Káká wọn ò ṣoògùn owó ń tiẹ̀ ọwọ́ àwọn òpáyé wọn dáa ọbẹ̀ ìgbàkú ntí ẹ tí ìgbàkú òótọ́ ni tí a sọ ó dìgbò ọba débi.
Ẹ káalẹ́ sà.
Yes ma.
Yes sir.
Mo rí yín lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ, orúkọ yín mà?
Orúkọ mi ni Sherifatu Kọ́láwọlé.
Kí ló ṣẹlẹ̀?
Mo lọ sí ṣọ́ọ̀ṣì kan ní sáìdì Àkànó ní Olúǹdé, níwájú Olúǹdé ní ṣọ́ọ̀ṣì yẹn, à ń pe ìyá ṣọ́ọ̀ṣì yẹn.
Wọ́n dà kọ chọ́ọ̀chì.
Ibẹ̀ ni mo lọ. A lọ a ṣe àjọ̀dún èwe nínú ṣọ́ọ̀ṣì yẹn. Ilé tí màá lọ lálẹ́ ẹjọ́ yẹn tá a parí prógrámù tán, ọ̀rẹ́ mi tó mú mi débẹ̀, ó ní kí n mọ̀ tí ì lọ́lé, kí n sun ṣọ́ọ̀ṣì. After 8 la wà jẹ́ mọ́ lọ́lé. Mo sá lọ́lé. Oorun tí màá sún mọ́júmọ́, mo rí i pé wọ́n sí mi ń gbẹ́rẹ́ látọjú oorun níbi ọmú báyìí lọ sí ẹ̀gbẹ́ báyìí. La bá pe ọlọ́kọ mi, bá pe ìyá ṣọ́ọ̀ṣì yẹn pé báyìí báyìí báyìí, wọ́n bá ní kí n mọ̀ bọ̀ síwájú ṣọ́ọ̀ṣì.
Wọ́n sì yín gbẹ́rẹ́ látọjú oorun.
Látọjú oorun, ó sì hàn lójú ayé.
Kò sí gbẹ́rẹ́ lára yín gbà tẹ́ ẹ sùn?
Rárá o, kò sí gbẹ́rẹ́ lára mi o.
Ńgbà tẹ́ ń lálàá ló tẹ́ ń lálàá, ẹ̀ ń lálàá pé wọ́n sì yín gbẹ́rẹ́. Ìgbà tẹ́ ẹ wá jí, ẹ bá gbẹ́rẹ́ lára yín?
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, ẹ tí ń sin yín gbẹ́rẹ́ ńgbà tẹ́ ń fi rẹ̀ lójú oorun, ṣé ẹrú ń tò ń ta ni?
Èmi ò mẹ́ni tí ì ṣe mi mọ́.
Kì í sì sọkọ yín ló sin yín gbẹ́rẹ́?
Kì í sọkọ mi o, kì í sọkọ mi.
Wọ́n ò fi kankan ra ojú gbẹ́rẹ́ yẹn?
Ó ṣe ó pọ́n lójú ni, ó pọ́n lójú ni, bíi méje, bíi mẹ́ta, ó pọ́n lójú ni níbi ọmọ báyìí dẹ́yìn. So bí mo ṣe wá jí tí wọ́n pe ìyá ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n ní kí n mọ̀ bọ̀. Nígbà tí mo dé ṣọ́ọ̀ṣì, wọ́n ní ìlétí ìlọ́lé báyìí o. Mo sá wà ní ṣọ́ọ̀ṣì, wọ́n ní mo ní ìgbèlé, ìgbèlé tí mo ní, tí n bá ti ní màá lọ́lé, wọ́n á ní kí n mọ̀ lọ. Ìyá yẹn sá kó aṣọ méjì. Mo dẹ̀ wà lóyún nígbà yẹn, oyún yẹn lọ bí 5 months. So ìyá yẹn ní kí n mọ̀ lọ, kí n sá mọ́ sí i lọ. Ọjọ́ kan tí mo force ara mi lọ lé, nígbà tí mo ti ń lo oṣù 7 ní ṣọ́ọ̀ṣì tí ń rí ọkọ mi kó wá mọ́, kò dẹ̀ sówọ́n kan lọ́wọ́ mi mọ́. Alẹ́ ẹjọ́ yẹn tí mo padà dé ṣọ́ọ̀ṣì, àkekèé ta mí. Mọ́mí ò tiẹ̀ náà ní èmi, wọ́n ní àìgbọràn ló sún mi débẹ̀. Tó bá tún ti dọ̀la, kí n tún gbalé lọ. Tọ́ mo bá wulẹ̀ yà á dúró pé nígbà tí mo wà ṣọ́ọ̀ṣì tírú nǹkan báyìí ṣẹlẹ̀, tí n bá wà lọlé permanent, ṣé kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Mo sá ṣe lò bí ọdún kan ní ṣọ́ọ̀ṣì nìyẹn.
Ọdún kan gbáko.
Ọdún kan ní. Ńgbà tí ó yá, ńgbà tí n sájẹun àtàwọn àtọkọ wọn, mọ́mí ṣọ́ọ̀ṣì yẹn àtọkọ wọn, ǹjẹ́ wọn ó gbádùn ẹ̀jẹ̀ mọ́ lọ́ọ́lé. So wọ́n gbọ̀ ya, wọn ni kí n mọ́ ọ lọ ilé. Tí mo padà dé, wọ́n sàtún pé dádì wa, wọ́n mọ̀ fi fóònù threatening wa sáà ní wá sí program ní sáà ní. So ńgbò ya, àmọ́ lọ sí sọ òru, èmi ò lọ program, dádì nìkan náà máa ń lọ. Mo máa ń lọ sóòrù ńgbà dádì bá ń bínú pé mọ́mí ń threatening àwọn, kí ló dé tí mi ò lọ. So ńgbò ya, àfi bó ṣe dijọ́ kan, ara mi ò yá. Wọ́n bá pe mọ́mì wípé kán wá wò mí o, pé ó rẹ̀ mí o. Mọ́mì bá dé ọ̀dọ̀ wa, wọ́n bá ní kí n kẹ́rù mi, ó tún di church mi. Ah, mọ́mì yìí lọ church, mi ò lọ, ayé àlá ń ṣègbèlè. Wọ́n ní church ní solution. Ah, nígbà sáde church, mo ti lò bíi 7 days, ìnira ẹ̀ tún wá pọ̀ ju tí mo gbé dé church lọ. Mo bá ní kán bá mi pe àwọn family mi kí n mọ̀ lọ, kí n mọ̀ kù sí church. Mọ́mì ní gbọ́dọ̀ lọ anywhere. Ọ̀rẹ́ mi tó mú mi débẹ̀, ọ̀rẹ́ mọ́mì lòun náà, ó ní gbọ́dọ̀ lọ ibì kankan ǹṣe ní lọ. Ọ̀dà dákun báyìí lè pe fóònù mọ́, mo ti weak, bá mi pe ọmọ mi. Ló bá gba fóònù lọ́wọ́ mi, ó ní mọ́mì ẹ̀ fílẹ̀, bí ọba lè jẹ́ ọ lọ fúnra ẹ̀ ní ọ̀fẹ́ sí ara rẹ̀ rìn wá. Ó bá mú fóònù mi, ló bá pe ọmọ mi, ó pe ọkọ mi, àwọn méjèèjì bá dé. Mo ní ẹ̀wọ̀, ẹ jẹ́ mọ́ lọ́dọ̀ àwọn family mi, wọ́n mọ̀ pé mo wà ní church, ẹ má jẹ́ ń kú bì. So wọ́n sàpè àǹtí mi tó wà lẹ́kọ̀ọ́, wọ́n pe bọ̀dà tó wà ní Ìbàdàn, wọ́n ní kí n mọ́ lọ sí àbóǹdẹ lọ́dọ̀ bọ̀dà mi. Nígbà tí wọ́n mú mi dábòǹdẹ, nígbà tí ó fi lọ̀sẹ̀ 2, ìmọ̀ mọ́ bí mo tún ṣe dé church. Alẹ́ ẹjọ́ tí mo dé chọ́ọ̀chì, ọ̀sán òde ní ìjọ́ tí mo dé chọ́ọ̀chì, mo ti ara mi ti wà òkè ní ọ̀dọ̀ bọ̀dá mi tí mo wà. Mo ti alẹ́ ẹjọ́ yẹn ni mo tún orí mi, ó kẹyọ ó méró méjì ní ìyàwó bọ̀dá mi ní tó bá di lọ́la Sunday, òun ó bá mi di o. Mo ní mo ti gbọ́. Ọjọ́ sáòdè yẹn ni mo tún dé chọ́ọ̀chì. Nígbà mo dé chọ́ọ̀chì, mọ́mì ní kò wá tán ọbí sọ́tàn ní ìfẹsẹ̀ ara rẹ kó fi rìn wá, ọyá lie down síwájú pẹpẹ. Bí mo ṣe lie down bí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní nà mí lẹ́gbẹ̀ẹ́, wọ́n ní ọyá díjú ẹ. Bí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní nà mí lẹ́gbẹ̀ẹ́, mo sáà ń pariwo, ṣùgbọ́n chọ́ọ̀chì wọn ó fìdí rọ bí omi, èèyàn ò lè gbọ́ gbé èèyàn bọ̀rọ̀ débi kéèyàn ò tiẹ̀ lóun ọgbà yàn lẹ̀. Àwọn tí wọ́n nà mí wọ́n fẹ́ tó 10, ṣùgbọ́n mo mọ̀ nínú wọn pẹ̀lú fọ́ìsì wọn, torí wọ́n ní kí n dijú, torí pé mo ti lò bí ọdún kan ní chọ́ọ̀chì yẹn tẹ́lẹ̀, mo ti mọ̀ wọn, àwọn ọ̀rẹ́ wọn náà ní, ṣùgbọ́n wọ́n jọ wà ní chọ́ọ̀chì náà ní.
Kí wọ́n lè ṣe?
Mọ́mì ní ẹgbẹ̀rún sàmù rẹ̀ só lè sá mọ́ lọ́n lọ ni ó ń yẹ̀yẹ̀ kọ̀ wá títán aná ò níbi tó lọ sẹ̀. Mo bá ń bẹ̀ wọ́n, àfi bó ṣe dilẹ̀ mọ́, bó ṣe dìdájí, bí mọ́mì ṣe lé mi lọ́wọ́ múnú, wọ́n ti jókòó sẹ́nu ọ̀nà, wọ́n ṣe ọ̀yá mọ̀ bọ̀ wá wẹ̀. Mo ní mọ́mì ẹ̀jẹ̀ mọ́ lọ́lé, mo ti weak. Bí wọ́n ṣe lé mi lọ́wọ́ kẹfìdí mi lérí odó ni, bí wọ́n ṣe ti sísọ́ọ̀sì bọ̀ mí lórí nù, bí mọ́mì ṣe gẹnu orí mi nù. Méjì tó kù tí n tí ì tù, bí wọ́n ti bá mi fi sísọ́ọ̀sì gẹnu, bí wọ́n ṣe fi tù nù, bí wọ́n ṣe gẹnu. Mo bá kí n kó irun yìí lẹ̀lẹ̀ díẹ̀ tí mo bù, wọ́n ní kí n filẹ̀, kí n filẹ̀. Bí wọ́n ṣe wọ́ mi lọ sẹ́nu ọ̀nà ilé ìwẹ̀ ni, wọn ò jẹ́ wọlé ìwẹ̀. Wọ́n ní ọ̀yá wá sinra aṣọ wọn, ti kólé already tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mọ́mì dẹ̀ lára. Mo ní mọ́mì ń lè wọṣọ yín, kó pẹ́ jẹ́ ń wọṣọ tí mo wọ̀ wá. Wọ́n ní sóòrí pé ó ti dọ̀tí nígbà tán dẹ̀ náà mi tí mò ń yí lẹ̀lẹ̀, aṣọ yẹn ti dọ̀tí. Mo ní jẹ́ ìwọ̀n máa mánéjì tó ń ti bẹ́ẹ̀. Mọ́mì bá mọ́ṣẹ́ fún mi, wọ́n ní kí n fọṣẹ wẹ̀. Mo ní ah, ìfọṣẹ wẹ̀, ilé.
Mọ̀ ń lọ, màmá lọ́lé. Mọ́mì ní rárá o, lọ́lé kankan. Ọ̀rẹ́ mi tó mú mi dé ṣọ́ọ̀ṣì yẹn náà, ó ní kí n gba ọṣẹ kí n fi wẹ̀. Ó ní tó mo ní rárá o, mi mọ́mì fún mi ìfẹ́ ṣé tí ẹni màá wá gbà. Ẹnìkan náà nínú àwọn tí wọ́n jọ náà mi tí mo mọ̀, wọ́n ń pè ní mọ́mí, ó náà ní kí n gba ọṣẹ. Obìnrin kan náà bẹ̀, à ń pè ní ìyá skul, ó ní skul lọ́nà bẹ̀. Obìnrin yẹn náà ní kí n gba ọṣẹ. Ó ń lọ bíi mẹ́fà tí wọ́n ní ó sì jẹ́ irú ọṣẹ yẹn náà. Bẹ́ẹ̀ ni mo ti wá wò pé nǹkan míì ti wá fẹ́ wọ̀ ọ́ yìí ti kọ́. Mo ní ẹ̀wẹ́ jẹ́ mọ́ lọ́lé. Mọ́mì, ẹjọ́ ẹ ní àwọn tìtẹ́ ẹ bá rí ìyìn mọ́ bí mo ṣe débì ẹ fún mi, ẹ mọ̀ pé máa wọ mọ́tò máa gọ́kadà délé. Wọ́n bá ní gbórí burúkú ẹ kúrò lọ́dọ̀ àwọn tí jẹ́ ní ẹlẹ́ni ọjẹ́ sí àwọn látàárọ̀ tán ti ń ṣe wàhálà. Ìwọ tó pé ilé tó ń lọ náà só lè rí dùnú bẹ́ẹ̀ ni ńjọ́ olótìrọ́kọ̀ rẹ lọ́dọ̀ bọ̀dá rẹ tó wà nípa àti kọ̀yìn ara yín síra yín òun yẹ ẹ̀jẹ̀ tó pé bá ń kúnjọ la wá fi yín ṣe ń ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀, ta ni ń wá yín ṣọ́ọ̀ṣì? So mọ́mí sábẹ̀rẹ̀ sí ní sọ àwọn ní ònu oyún tọkọ tún lè mọ̀ wò mọ́ ọ́la ọdún 2.5 tí mo ti dè mọ́ ọ́la rẹ̀.
Ẹ sì báyìí.
Sọtán wọ́n wá ní ọdún 2.5 tí mo ti dè mọ́ ọ́la rẹ̀ sọtán, mọ́ ọ lọ, mọ́ ọ lọ. Ìbá rí bàtà tí mo wọ̀, mo bá wá bàtà títí títí mi ò rí bàtà àjàkú tó wà ní ṣọ́ọ̀ṣì. Bàtà yẹn sì ń bẹ́ẹ̀ lé wa tì náà o, bíi kító báyìí ó ti já lẹ́nu méjèèjì ni mo wọ̀ tí mo fi délé. Ó ní mo wọ̀ tí mo fi délé. Ìgbà tí mo délé ni dádì wa bá ní kí ni mo wá ṣe ń lé. Wọ́n bá ní kí n kẹ́rù mi kí n máa lọ. Àjà ṣe bẹ́ẹ̀ tí wá wò mí lọ́dọ̀ bọ̀dá mi lẹ́ẹ̀kan ṣe tí mo wà ń bẹ̀, kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní kò sí nǹkan, àwọn àmì àtàwọn ò lè jọ, àwọn ti pe akéwògà góòdì kan báwọn wáyàwó mi. Kí ló ṣẹlẹ̀? Àjẹ́ bẹ́ẹ̀ mọ́ bí mo wà yín náà dẹ̀ ti wá. Ó dá tún fi ₦5,000 alẹ́ pé nínú pé owó tí wọ́n fi fẹ́ tọ́jú mi. Kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní kò sí nǹkan kan, kò kàn tí ẹ̀ yá wọn.
Wọ́n náà ti pa Akéwùgbà Gold kọ́.
Ẹ bá wáyàwó mi. Bó ṣàṣe jẹ́ nìyẹn o.
Wọ́n náà pé ìyá ìmọ̀ tí ń sọ o.
Kò sí tó ṣe mí, kò tí ara níní ni mi ò kí ní sùn lóru, mi ò ní sùn lọ́sàn-án. Ara níní tí wọ́n bá ti lùlù ṣọ́ọ̀ṣì, jìtá yẹn inú mi ni ti máa ń dún.
Ṣọ́ọ̀ṣì wo ni o?
Lókè ìyanu ayọ̀lá kan ò ní níwájú Olúǹde, ìyá àgbẹ̀bí là ń pè ìyá yẹn.
Ẹ bá ń pè ya àgbẹ̀bí o, èmi ò rí ya.
Mo ṣe dààmú fún fọ́tò mi wá fẹ́ rí.
Èmi fẹ́ rí ìyá àgbẹ̀bí lókè ìyanu ayọ̀ lákàn o.
Gbogbo ẹbí mi ti dààmú dààmú tí wọ́n ti tọ́jú mi tọ́jú mi.
Ah, no, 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 mo gbọ́dọ̀ rí Mo gbọ́dọ̀ rí ìyá àgbẹ̀bí o.
Tó mú mi. Ara níní ni o. Ara níní ni.
Lókè ìyanu ayọ̀ lákàn o.
Bí wọ́n ṣe gérun orí mi.
Ìyá àgbẹ̀bí.
Ní oṣù kú mòdì tí mo tú o.
Lókè ìyanu ayọ̀ lákàn o, a gbọ́dọ̀ rí yín. Yes, eré mọ pọ̀rọ̀ yìí ó ti dó tọ́fà. Ìyá àgbẹ̀bí lókè ìyanu ayọ̀ lákàn o.
Sẹ̀rí lọ́mẹjọ wọn wá o.
Sẹ̀rí lọ́mẹ́jọ yín wá o. Wọ́n ti wá tẹ́lẹ̀, wọ́n ti wá.
Fún ọmọ mi.
Tọ́ màmá, ẹ máa bọ̀ lọ́túnla o. Ìyá àgbẹ̀bí, ẹ máa bọ̀ lọ́túnla. Ẹ ṣeun, wọ́n lẹ ti wá tẹ́lẹ̀, ẹ máa bọ̀ lọ́túnla. Ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ dìde, ìyá sẹ̀rí, ẹ dìde. Sẹ̀rí ni yín.
Sẹ̀rí Fátù ní o.
Sẹ̀rí Fátù kú ọwọ́ ìyá àgbẹ̀bí. Ọmọ Nàìjíríà, ṣe é rántí ọmọ yìí? Ọmọ Nàìjíríà, ṣe é rántí ọmọ yìí?
Àbí ọ̀gbàgbé rẹ.
Ẹ jọ̀ọ́. Àyíkọ́ mọ́ mi, tó bá jẹ́ pé ẹ rántí ọmọ yìí, mo wá fẹ́ kẹ́ ẹ wo màmá tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ yìí. Màmá tí wọ́n tẹ̀lé yín wá, ìbò wọn ṣe jẹ́?
Ọmọ mi ni.
Ọmọ yín ni wọ́n. Ọmọ tí wọ́n tẹ̀lé yín wọ́n wá, ìbò ló ṣe jẹ́?
Àbúrò èlé.
Àbúrò rẹ ni. Màmá, ẹ káalẹ́ mà. Ọmọ Nàìjíríà, ṣe ti rọ́mọ yìí? Ọmọ tí ó lòun lọ́dọ̀ bàbá àwọn lẹ́kọ̀ọ́ tó padà gbóyún wálé tí bàbá rẹ̀ pátì àtòun àtàwọn àbúrò rẹ̀, tí mo béèrè pé ẹ̀gbọ́n rẹ̀ ń kọ́, ọkùnrin àbí, tó ló ti bẹ́ẹ̀ ta, ó ti ń mu nǹkan, tó ní ìkànnú àwọn àbúrò òun náà tún ti ń bò lóhùn àǹtí ẹ̀.
Ó ti lọ àárín yẹn.
Wọn àrò náà.
Ìyá wọn lé òun rì pé wòrò òdù lọ wá.
Ní Níta wọn ló wà ń ta ní wòrò níbi àwọn ọmọ líle ní wòrò òdù, wọn níbẹ̀ lọ wà.
ìyá wọn.
Màmá, níjọ́ tọmọ ìwá sórí ètò tó sọ̀rọ̀, ṣe é gbọ́njọ́ náà mà?
Èmi ò gbọ́. Ìgbà tí n ní rédíò lé gba gbogbo ẹ̀ wá ń pe eléyìí lápé gbà lọ́wọ́ a sọ fún mi pé ṣé mo ní n ò gbọ́ nǹkan kan torí n ò ní rédíò lé.
Ẹ sà ẹsìmà, sẹ́yìn náà gbọ́ fúnra yín àbáwọn yẹn wọ́n pè yín?
Wọ́n sọ fún mi. Wọ́n sọ fún mi tí wọ́n á dé ṣọ́ọ̀bù, wọ́n á bí wọ́n léèrè.
Ṣé wọ́n sọ gbogbo ohun tó sọ? Ṣé wọ́n sọ tọ́mọ yìí sọ?
Wọn ò rẹ̀ pé wọ́n rò pé wọn ò gbọ́, wọ́n kàn láwọn gbọ́ òun Rọ̀fíà.
Rọ̀fíà.
Sá.
Báwo ni bàbá rẹ ṣe jẹ́ sí màmá tó jókòó yìí?
Ìyá tó bí dádì mi.
Ìyá tó bí dádì ẹ̀ ní?
Bẹ́ẹ̀ni.
Tọ́ Ọmọ mélòó ni ìyá rẹ bí fún bàbá rẹ?
Mẹ́fà ni wá. Nínú àwọn mẹ́fà yẹn dẹ̀ ní ìkan ti kú lẹ́kìtì. Daddy mi ò mọ ibi tí ìyẹn wọ̀dọ̀ nìyí. Bọ̀dá mi dẹ̀kẹ̀rẹ̀ ó ti lọ.
Ti jáde ní ti rìn lọ.
Kọ̀yúmù last born wa náà àárí yẹn náà mọ̀. Àwa mẹ́ta ni adẹ̀kù. Nínú àwọn mẹ́ta yẹn ẹ̀ tí mo rí lélẹ̀.
The last one yẹn kọ́ ìkẹta tó sùkùn kọ́?
Mi ì rí òun lánàá nígbà tí a lọ.
Ok, yeah. Ṣé kò tí ì parọ́ nínú tó sọ yẹn?
Kò kúrò.
Kò tí ì parọ́.
Ìkejì ẹni lẹ́kìtì ti yí ọkùnrin tí ọjà lẹ́kìtì wọ́n wálé nígbà December tó wà lọ́lọ́ Ibrahim ọdún náà àwọn ìwà rẹ̀.
Ìyá rẹ ńkọ́?
Mi ì mọ ibi tó wà.
Má fi yàn kan, má fi yàn kan.
Mi ì mọ ibi tó wà. Wọ́n ní pé wọ́n wálé.
Àní ọmọ fi yàn kan ń bẹ lọ́mí wọn ní kò sì rí.
Mi ì dẹ̀ Nígbà wo ni?
Àní bí àwàyè èsè lè rọ́ bọ́ ọba sòótọ́ nìsín wọn ò lè kokùn bọ̀ ọlọ́run pé wọ́n pọ̀.
Mi ì rí wọn gbà tí mo dé láti Èkó, mi ì rí wọn. Wọ́n ní pé wọ́n wá lọ mí lánàá tá a dẹ̀ lọ nìyí, wọ́n béèrè wọn, wọn ò rí wọn. A rí wọn ní géètì náà ní pé wọ́n wá pé wọ́n ti dìdàkudà, pé wọ́n ti ń mu ọtí, pé tí bá rí wọn gan mi ì lè sùn mọ́ wọn. Mo tẹ̀lé pé mi ò níyà, mi ì ní bàbá. Èsì tí mo fún ẹni tí ó sọ̀rọ̀ lánàá nìyí.
Màmá, ṣé ìyá rẹ tí kò rí dáadáa mọ́ lóòótọ́? Òun náà ti mú.
Ìyá rẹ̀ dáadáa sẹ́yìn pé gbòò ní òun ò wáyà kí n mọ́ ní ìsinmi ní kọ́ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Condition tó wà yìí. Nígbà tó dé, ìwọ ọ̀yá rẹ lẹ́jọ́ ń kiri kí. Orí ìjókòó tèmi sí tèmi tí mo ní nǹkan mi wà, wọn ò fi lọ̀ mí, mi ò sì mọ bó ṣe jẹ́ dìsìn ẹ̀ pàpà. Ẹni mi sọ pé kọ́ mọ́ kúrọ́, bàbá sòótọ́ wọn ò lè pa wá ní. Bàbá kúrọ́ wọn ò lè pa wá, ṣùgbọ́n àwa ó ti mọ̀ wípé àlóòótọ́ sọlọ́run. Mi ní ọmọ kúrọ́. Torí yẹ èyí ni pé ọrùbí tó gbé fẹ́rẹ̀ ní ọmọ ìyá rẹ̀ lánàá, ìyá rẹ̀ ti bẹ́ẹ̀ ta nílé ibẹ̀, ìyá rẹ̀ ti sá lọ. Ìgbà tó fi wá di pé ọkọ ti wá dókè páànù, ẹ̀gbọ́n eléyìí tó lajọ wá lánàá, ẹ̀gbọ́n rẹ̀ nígbà tí ó tún fi dé sọ̀ tó tún sáré wá wa lọ, ẹni níyà rẹ̀ ti tún darí ló ti darí dé sọ̀ ńgbà tí wọn ò jẹ́ ọgbádùn pé kí n bolo kí n lọ sá lọ sí ńgbà yá àdúrà tẹ̀lé wọn, èwo òṣìṣẹ́ wọ̀ ò lè tẹ̀lé wọn ni.
Iṣẹ́ kí ni ìyá rẹ̀ ń ṣe?
Èmi ọmọ tí ń tà ń bí ó ti wá o, Èkó rẹ̀ tí ó lóun gbé ló ti wá, ó sì ti dé ní ìsìn ti tó jóṣù kan lọ.
Iṣẹ́ kí ni ṣe mọ̀? Wọ́n ló ń mutí káàkiri, ṣé lóòótọ́ ni?
Ẹnu ìgbà tó kọ àwa sílẹ̀ tó lọ fẹ́ wọn ní Ẹ̀gbàdo.
Ẹ sún wọn bí.
Ẹnu ìgbà tó kọ wá sílẹ̀ tó lọ fẹ́ lẹ́gbàdo. Tó gbà tí èdè tá a wá lẹ́nu náà sọ rẹ̀ náà ní arí tó dé ló ti mú pàràgà kan. Dépò ọmọ rẹ̀ gan-an wọn fẹ́ kí wọ́n tiẹ̀ pé ya àwọn ò fẹ́ gbọ́.
Ok, ó ti di àwọn obìnrin.
Ọtí ni. Ọtí ni, ọtí, ọtí, ọtí ni.
Ó ti di dàkúdà. Sọ́mọ yín lọ school?
Ó ń lọ sùkúù, tìwé tìwé rẹ̀ náà la gbé wá lẹ́yìn.
School wo ló ń lọ?
Wá bí.
Ok, ṣé public school ni private school? Hope Central. Ọmọ bí tó wà.
Bẹ́ẹ̀ wọ́n ti lọ gbé ní wọ́n fẹ́ fi.
Àwọn ọ̀gá tí wọ́n wá dọ̀ wa náà ni wọ́n lọ bá mú sùkúù.
Wọ́n lẹ́nu rédíò tí wọ́n ṣe pé tó ń gbogbo ọmọ rẹ̀.
Ẹ jọ sáré rí ìyá ọmọ yìí.
Òun náà ló lè ṣokùnfà bí ọba ṣe wá. Kèrè ibì kan ẹ má ṣe ń bí ọba èlò kèrè ibì kan bẹ lọ́mí báyìí. Òun náà lọ́wọ́ alẹ́ mọ bí ó ṣe ṣokùnfà rẹ̀ dé. Tọ́ra wa èmi fẹ́ kọ́ tẹ̀lé mi láyé ńgbà táwa ń bọ̀.
Ó yẹ kó wá dọ, ó yẹ kó wá.
Èmi fẹ́ kọ́ tẹ̀lé mi o.
Ìyá rẹ̀. Èmi máa ń sọ kinní kan fún yín, máa ní ẹ má parọ́ ń bí. Bẹ́ẹ̀ bá ti parọ́ kékeré báyìí, yóò bà gbogbo case yín jẹ́ ni. Kẹ́ ẹ̀ sòótọ́ bó ṣe jẹ́ gẹ́lẹ́, ẹ̀ sì ráàánú Ọlọ́run gbà.
Àmín.
Mo fẹ́ rí ìyá rẹ̀. Bí ọba lè rìn ẹgbẹ́ inú ọkọ̀ kéde yìí ṣokùnfà bá ti rí ìyá rẹ̀ kó o lè ráàánú gbà, kò jù bá ń lọ. Màmá, ẹ má bínú padà mú yín o. Kí ló dé Kí ló dé tọmọ yín ìwálé wá wò yín láti kó tó tí ò wá tí ò bẹ̀jú ẹ̀yìn wo àwọn ọmọ rẹ̀ tó fi ilẹ̀ fún yín?
Bínú ọkọ mi. Kọ̀ wá o, àárẹ̀ o.
Ẹ̀yin tẹ́ ẹ jágbàlagbà yìí, ọmọ ìyá rẹ̀ tí kò mọ tọ́jú yín?
Èmi ọ̀rẹ́ nìkan Pẹ̀ntì ọba tọ́jú mi ọ̀sà wà ń wá.
Màmá, Ọlọ́run ní fàgbàdà yín láàmú.
Àmín o.
Ẹ dìde, ẹ máa lọ. Mo fẹ́ rí ìyá ọmọ yìí. Ẹ dákun, ẹ bá ń pawọ́pọ̀ bí ń ṣe rí ìyá rẹ̀. Ó ṣe pàtàkì lọ́tùnla Friday. Ẹ ṣeun.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ní ẹ máa bá mi tẹ̀, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi ṣíà fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àtẹ́lẹ̀, tó ń bẹ lókè òkun o. Ẹ máa ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o. Nípa ìfẹ́ Ẹlẹ́dùwà, ire ló tún padà bá yín o.